Tó jẹ́ wípé ẹ wà lórí ìkànnì yìí.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ẹ̀yin èèyàn alálùbáríkà, gbogbo ẹ̀yin bàbá bàbá, gbogbo ẹ̀yin ìyá ìyá.
Ṣe é rí wọn bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Mo rí pé adjust. Ẹ má wọ̀rí mi náà tún adjust bí.
Ẹ á kí gbogbo àwọn ènìyàn tó jẹ́ wípé ní gbogbo ìgbà ìfẹ́ wa ó wà lọ́kàn wọn.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ wọn.
Ẹ ní bínú, ó ṣe tírátíra, ó di tírátíra díẹ̀.
Wọn tiẹ̀ bínú sáwa torí ní torí ní àtàyè bọ̀bọ̀ àwa wá lánàá.
Wọn Ẹ̀yin wa ẹ lọ́dọ̀ tèmi lèmi jẹ́ ń kí wọn.
Ok.
Ẹ sẹ́mọ̀ ara náà ń fẹ́, ara náà ń fẹ́ Ẹ̀yin nìyẹn, ara náà ń fẹ́ sinmi.
Ayé gbẹ̀gbẹ́ ní àwa wá lánàá.
Ọdún dẹ̀ lè ti dé yìí, ọdún ti dé. A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé ó ṣọ́ wa láti January títí di wákàtí ọ̀wọ̀ yìí, gẹ́gẹ́ bí nǹkan tèmi àti Ayébọ̀bọ̀ ń sọ nígbà tá à ń bọ̀ lọ́nà.
Lójú ọ̀nà.
Lójú ọ̀nà. A ní àwọn kan sì ń kọrin pé ọdún ń lọ sópin o.
Bàbá rere.
Meanwhile, orin tó yẹ ká máa kọ́ ń sìn ni ọdún ti dópin o, bàbá rere.
Ah,
Fi pé ẹ̀ṣọ́ wa o tọmọtọmọ. Ọdún ti dópin, ok, òpin wo ló tún lọ báyìí?
Orin ọdún lọ sópin August ló yẹ ká máa kọ.
Alájì. Alájí, orin ọdún tó ń lọ, ọdún wo ló tún lọ òpin báyìí sí?
August.
Ọdún ti dópin, òpin ọdún ti dópin.
Nígbà táwa second week àwọn lọ́dún lọ sópin. Ọdún ti dópin o, bàbá rere.
Bẹ́ẹ̀ ni, ọdún ti dópin ní wákàtí ọ̀wọ̀ tá a wà yìí.
Àwọn ọmọ ọlọ́dún ti yóò rí padà.
Bẹ́ẹ̀ ni, Alájí àti ẹ̀ ń gbúrò báńgà mọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta.
Ah, èmi gbọ́ o.
Níbo lẹ ti gbọ́?
Mo sì gbọ́ ládùúgbò wa yìí ní.
Èmi bá jẹun yóò ní ọ̀rọ̀ bàǹgà.
Àìsẹ́yìn àti ẹ̀jẹun ló ti ẹ̀kọ́. Àwọn ọmọ kan ti da ayé jẹ́ sísìn, wọ́n ti di big boys and big girls káàkiri àdúgbò ní.
Owó tó fi ra báńgà, wọ́n fi lọ ra ìmúkúmu tán mo tá máa fi kiri. À ń bọ́ lójú ọ̀nà ní ọkàn káwọn inú ọkọ̀ bẹ́ẹ̀ tó ń pa àpò ẹ̀gẹ́sẹ̀ yìí píkọ̀pù.
Wọ́n kàn káwọn èèyàn náà ọkọ̀ ní.
Ni wọ́n fi ń kó àwọn èèyàn.
Àwọn ń kó wọn o, wọ́n ń kó wọn.
Ah.
Wọ́n ń kó wọn. A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé ìfẹ́ tí ẹni à ń ṣe nílé ayé ẹ lágbára Elédùmarè.
Bí wọ́n ti ń ṣe ní ọ̀run.
Bẹ́ẹ̀ ni.
Fún wa lóúnjẹ ọjọ́ wa lónìí.
Kó wá dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jì wá.
Bá a ti ń dáríjì àtó ń ṣe wa.
Ah, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Àtòrí àwọn kan wà téèyàn lè dárí jì náà, àwọn ní choice, a máa tẹ̀lẹ́sẹ̀ Bíbélì.
Àdúgbò wa ni. Àti pé ọ̀rọ̀ Yorùbá lẹ́yìn ó tiẹ̀ tẹ̀lé.
Tó sọ pé
Ọ̀rọ̀ Yorùbá sọ pé tí Ọlọ́run bá ti fi ọ̀tá ẹni hàn ni, kò yẹ kó tó pààyàn mọ́.
kò lè
So nígbà bá ti wá mọ̀ pé ọ̀tá rè, kò sì lè pa yín mọ́. Kò sí nǹkan tó ní ká mọ̀ bá wọn ṣọ̀rẹ́.
Òótọ́ ni. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá, gbogbo àwọn tí wọ́n fi àtẹ̀ránṣẹ́ jíṣẹ́ tí wọ́n jẹ́ kálá jí sinmi, Alájí àgbọ̀yìn, Alájí kí ló ṣẹlẹ̀. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá pẹ̀ kú fẹ́. Àwa dé o, àti dé bí a ṣe ń dé. Balógun Abátidé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babji.
DJ Babji.
A kí gbogbo àwọn ìyá ìyá, kí gbogbo àwọn bàbá bàbá pátápátá, gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà, a dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ kú gbogbo gbà wá o, ẹ kú bí ojú ọjọ́ jẹ̀ ṣe rí lọ́dọ̀ tí apá bíbà yìí, ojú ọjọ́ ó dáa.
A dúpẹ́.
Ṣé ẹni speech iwájú? Ìṣẹ́jú kan mo fẹ́ kẹ́ fi káwọn ìtàn tó
Ẹ ò dáa.
Ìṣẹ́jú kan ni.
Ìṣẹ́jú kan.
Ẹ má jẹ́ kó ọ̀ya ọ̀ya tó kọrin, ẹ tó kọrin díẹ̀ sí.
Ìṣẹ́jú kan.
Ẹ tó kọrin díẹ̀ sí.
Bàbá.
Ẹ tó kọrin díẹ̀ sí.
Ọdún ti dópin o.
Máa para pa máìkì yẹn, máa èyí tí wàá nípa máa fi máìkì sẹ́yìn lẹ́nu ni.
Ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀
Èmi ò fi máìkì sẹ́ wọn lẹ́nu ni.
Ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ former governor Ekiti State.
Lórí mo tí wọn mo ti ní mo fún ìṣẹ́jú kan, mo ti pọ́n yín lé.
Ayọ̀délé Fáyọ̀ṣe, lẹ́yìn ìgbà tí bàbá Ọbásanjọ́ tí wọ́n wá yẹ̀yẹ́ rẹ̀ níbi pátí tán, interview Ló bá dá padà kéèké tiẹ̀ ní ti text message nígbà ó ṣe wá ṣe interview kan níbi a week after, ó ní ẹ̀ wá gba òun kẹ̀, ó ní bàbá yẹn ó dẹ̀ pé irú òun dúró àtìyàwó òun, ó ló ń ṣàǹfura sí náà, ó ní tóun bá ti sọ pé bàbá yẹn wá sọ̀rọ̀, ọlọ́bàṣánjọ́ máa sọ pé "Mm-mm, èmi ni mo fẹ́ sọ̀rọ̀ kan yìí."
Àbí? Àwọn náà padà padà lọ́jọ́ kejì. Àtúwẹ́jẹ́ kí èrò pọ̀ ni.
Àsùnfẹ́ jẹ́ kí èrò pọ̀ kọ́ jẹ́ pé lẹ́yìn tó bá ti sọ yẹn, àwọn èèyàn ó dìde, wọ́n mọ̀ lọ lé ni.
Fàkàtì.
Ó ní so tóun bá tún ní kí ìgbà tí vice president lóun ti fẹ́ máa lọ, ó ti ṣetán, ó ti fẹ́ máa lọ, ó ní bàbá Ọbásanjọ́ tó sọ pé kó jókòó, kọ́mọ́ tí ì lọ.
Ọ̀rọ̀ ń bẹ, ọ̀rọ̀ ń bẹ tá à ń bẹ sí.
Bẹ́ẹ̀ni.
Pé táwa tó ti ní à bàbá, ọ̀rọ̀ ti kàn yín o, ẹ wá sọ̀rọ̀. Wọ́n ní bàbá sọ pé èmi mo fẹ́ sọ̀rọ̀ kàn yín. Fáyọ̀ṣe lòun àtìyàwó òun wá dúró bí ẹrú ó lé, bàbá sì lálé àwọn níbi pátí àwọn. Ọ̀rọ̀ máìkì tẹ̀sán lẹ́ẹ̀kan ló mú rántí. Ó lóun àwọn Ọbásanjọ́ bíi kó mú máìkì kó ń là mọ́ lórí. Màá rò pé tí ẹ bá la máìkì mọ́ lórí, tí bàbá bá mú dire lẹ̀.
Ah.
Ìtàn sọ ìkọlà mọ̀ sọ.
Òkú Nàìjíríà la ṣe.
Àmọ́ wọ́n dàkọ ibi tí Ó ti ṣẹlẹ̀.
ó ti wá. Òkú Nàìjíríà la ṣe.
Tó ṣé díjì wà bí èdè kí àwọn ará ilé tán?
Wọ́n ti kí gbogbo àwọn ará ilé tán kó tó fi máìkì sàn mí lẹ́nu.
Tó ayé gbẹ̀ngbẹ̀.
Yes.
Ayé gbẹ̀ngbẹ̀.
Yes.
Ṣe ẹ̀gbẹ́ lánàá ẹlẹ́fẹ́ upgrade oúnjẹ yín, mo ṣe bí kinní kan tẹ́ ẹ̀ dá ń lò, mo ní how many litres lẹ́ ń lò tẹ́lẹ̀?
Ṣé ẹ fẹ́ oúnjẹ fún mi?
Ẹ gbà bí òótọ́ bá yọ, ó lè gbà bí yọ ń gbà mí. Mo á ní béèrè pé.
Tí máa ní kí n géèjì kùn mi, mo máa ń jẹ tó 75 litres.
Ah!
Bọ́n mo fẹ́ upgrade kó tiẹ̀ parí sí 100.
Ẹ mọ́tò gan, epo mélòó ní lò?
Ẹ mọ́tò ní èèyàn lè mí. Èèyàn lè mí. Àwọn abẹ́rẹ́ ti rèé o.
Àwa la dé, dídé la dé, adétọ́lá tọ́lá.
Ẹ káàbọ̀.
Adé o, a tún ti dé sórí ètò yìí, ètò wa, ètò current affairs. Ẹnìkejì mi ti kí gbogbo wa, àtúwà ń gbapá bí náà, àwa ń kí wa o, àwa ń kí wa pé oṣù yìí tó kẹ́ni ní ọdún 2025, oṣù ọpẹ́, oṣù ayọ̀ ní ó já sí fún gbogbo wa o.
Àmín.
Níbikíbi tẹ́ bá ti ń gbọ́ wa o, níbikíbi tẹ́ bá ti ń wò wá, àkíyìn o. Àtẹ̀yìntẹ́ mọ́ padà wọ lórí YouTube náà, kí n pé ẹ̀ka àsẹ̀wọ̀n láti àpá àbí orúkọ tèmi náà níbí ìbọ̀lá gbájú tí ogun mọ̀ sí àyè bọ̀bọ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Tó ibi tí à ń lọ ò jìnnà, ṣùgbọ́n ibi tá a máa fi ọdọgbẹ́ pọ̀ díẹ̀.
Ibi tá a máa yà ó pọ̀. Ibi tá a náà yà ǹjọ́ Sunday ó pọ̀. Yín sì sọ kankan lórí ètò ibi tá a yà ǹjọ́ Sunday.
Mi ì mọ ibi tó yà o.
Àjọ yà bẹ́ẹ̀ náà alájọ sì dùn.
Ṣé àti díje bá ṣe yà?
Alóde ni o.
Àòde la lọ o.
A sì jẹun ká sọ tọrọ.
Àjẹ.
Alájí, mo jamala on the spot.
Ẹ kúkú fúri ọ̀fẹ́ yẹn.
Mo jamala ti gbẹ̀gìrì.
Ẹ fúri ọ̀fẹ́ yẹn, ẹ fi sọ bí tẹ kúkú yà.
Alóde ni. Èmi sì lọ jẹun, mo gbàmàlà ti gbẹ̀gìrì.
Wọ́n lọ gànù sí.
Ẹnìkejì mi náà gbóúnjẹ.
Mo gba àmàlà.
Ẹnìkẹta náà gbóúnjẹ tó jẹ́ sẹ̀rí. Nǹkan kan wá ṣẹlẹ̀ tó múnú mi dùn, alájí.
Ọ̀ya.
Nígbà tá a jẹun tán, wọ́n wá gbé nǹkan kan kọjá nù àbò mi náà. Ẹ ní gbé lọ́dọ̀ tá a bá jẹ kínní, inú alájí kò ní dùn sí.
Ẹ wá, ẹ wá. Ẹ wò mí, ẹ wò mí, ẹ wò mí.
Bẹ́ẹ̀ni, Bẹ́ẹ̀ni.
Ẹ wò mí.
Wọ́n wá sọ pé níbi tó bá dé, àwọn ti fẹ́ pín tá ẹja sọ
Ẹ máa gbọ́. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Alájẹ ẹjẹ àsọ.
Ṣé rí tí ẹ fẹ́ jẹ yẹn?
Tá a jẹ yẹn.
Àti ẹ̀ ti jẹ́ ni.
A jẹ.
Ẹ tẹ fẹ́ ṣe ẹ ti jẹ?
Àti jẹ́ alájí. Wọ́n á ń gbé tó kọjá, ó pọ̀.
Ẹ mọ tẹ́ wá sí.
Ẹ fún wa méjì ń bẹ, wọ́n sì fún wa.
Àní mò ń bọ̀, mò ń bọ̀.
Àwa kónú àbọ̀.
Ẹ mọ sá ń bọ̀. Ṣé bí ẹ ń bá sá dúró, ṣé bẹ́ẹ̀ pàpà jẹ́?
Ó gbóná ni. Ààrẹ jẹ́ sọ́ba àti jẹ́.
Ń bọ̀, ẹ dúró náà, àní ẹ dúró náà.
Ẹ sínú àwo.
Àní ẹ dúró.
Tó gbóná, wọn ló gbóná.
Ó gbóná, ó gbóná. Eléwé dẹ̀ tún ni. Mo ń gbọ́ yín, Aláàjì, mo ń gbọ́ yín.
Eléwé lẹ jẹ.
Bẹ́ẹ̀ kuru ni sẹ́yìn mọ̀, bẹ́ẹ̀ kuru ni.
Eléwé ni.
Aláàjì, mo ti ríbi tí wọ́n ti fi ewé tí wọ́n ti fi pọ́n popcorn tó gbóná.
Àbí?
Wọ́n sì fi pamọ́là.
Àwọn fi pọ́n fi ewé pamọ́là. Ẹ mọ̀ bóyá kíní ta ẹ kíní la jẹ.
Ọ̀dà, mi ò mọ̀, ọ̀dà.
Pounded yam la jẹ.
Ọ̀dà kí kára lè tù yín, kọ́kàn yín lè balẹ̀, kí lẹ jẹ?
Wọ́n gun. Ayé náà ló ń sọ, èmi kọ́.
Bí wọ́n ṣe gbé kọjá.
Aláàjì, ayé ló ń sọ.
Lóòótọ́.
Ẹ̀yin lẹ dálẹ̀.
Lóòótọ́ àti jẹun.
Aláàjì, mi kọ́ o.
Bẹ́ẹ̀ bá gbé kọjá tá a jẹ́ ń bẹ̀.
Ọ̀gá wo sọ̀rọ̀.
Aláàjì kan sọ̀rọ̀ pé inú àwọn ò dùn sí wa.
Ẹ wò sájà yẹn close.
Ó close, bàbá.
Ó dàbẹ̀.
Inú aláàjì kò ní dùn sí wa pé àkílódé tá a bá wọn nípìn ń bẹ̀.
Àbí.
Ìyá yẹn sọ pé lóòótọ́ ó kù márùn ṣùgbọ́n ká yọ méjì ń bẹ̀. A sì kó díjà wọ́n sẹ ẹ̀hó nínú ewé, ẹ̀hó kò.
Ẹ̀hó yìí ó ayọ̀ òye Olúwa, torí Olúwa tí ó tóbi
Olúwa, ẹ̀yin lẹ gbogbo.
Wọ́n sì hó sínú abọ́ tó ó wá gbóná.
ni. Bẹ́ẹ̀ni. Ó gbóná.
Bá a ti tọ́ wọlé tá à ń jẹ.
Ọmọ gbóná.
Mẹ́mẹ́ olóróró ni aláàjì.
Ṣé ẹ ti gbọ́ tẹ̀yìn sọ?
Èmi kọ́ mo sọ o, Aláàjì.
Ewé popcorn.
Ṣé ẹ gbọ́ lọ?
Tá a bá jẹ, inú yóò ní dùn sí.
Bẹ́ẹ̀ ni, ẹ lè bínú dá wa padà pé kọ́ tó bá ti ṣe.
Pé
Ẹ gbéṣẹ́ àgbéṣẹ́ yín yọ.
Ṣé ẹ sá ti yẹ̀yẹ́ mi, ọkàn yín ti balẹ̀?
Ayẹyẹ yín, Aláàjì.
Èyí tó ṣẹlẹ̀ bí tá a lọ la sọ.
Ibi tó ṣẹlẹ̀ la sọ. Eléyìí a ní fídíò tó bá jẹ́ pé ẹ̀ ń wá evidence.
Àtẹ̀tọ́ wa ní fídíò pé kó má wáyé pé bí a fẹ́ nu èrè.
Bẹ́ẹ̀ a tó pé bóyá parọ́
A jẹun, a dẹ̀ ṣe fídíò.
Ẹ tún ní fídíò ẹ.
torí gbogbo nǹkan.
Ẹ ṣáà jẹ mọ́ínmọ́ín lédè kan.
Ó kọ́ dùn mí pé ọmọ Ọ̀yọ́ lọ́ọ̀lẹ̀ ò sí ń bẹ̀ ni wọn ò sí ń bẹ̀.
Kò sí bí.
Ẹ ti yé mi.
Anyway, ẹ ti ṣe ti yín nù.
Àfi ń ṣe ẹ̀yà Aláàjì.
Àjẹyẹ bó o, ẹ̀yin ò ṣe yẹ̀yẹ́.
Níbi tá a lọ.
Wọ́n fún yín dàsáńgà tẹ̀.
Yẹ̀yẹ́ kẹ́ ẹ̀ ń gbọ́ ṣé díje wàá ṣe yẹ̀yẹ́ àbẹ́yìn lẹ́ ṣe ẹ̀ ń pé ẹ̀yin ti gbọ́ náà gbọ́dọ̀ àwọn àárín kan débi pé Jésù gan àtàkùn bí wọ́n tún ń bẹ̀ ni, torí ẹ̀yin wà ṣe pé ẹ̀ ń bẹ́ ẹ̀ ń fojú gán ní Ọlọ́run báyìí.
Rárá.
Àwọn àjọ Bẹ́ẹ̀ ni, àjọ ń sọ ẹ wò ẹ wò ẹ wò bóyá rí.
Àbí díje bá jẹ́? Tí mo mọ̀ pé tí wọ́n bá sọ. Tó ẹ̀yin aráalé, a kì í pé ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Ǹjẹ́ ẹ ti gbọ́
Pé
àwọn ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀? A sọ kinní kan lánàá nípa ọ̀rọ̀ ìyàwó ààrẹ. Ìgbà tí àwọn padà sọ̀rọ̀, mọ̀mọ́ ní tó bá fi máa di ọdún tó ń bọ̀, 2026, wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà yóò jẹ́ kan lára àwọn, yóò tiẹ̀ jẹ́ kan lára àwọn kọ́, yóò bẹ̀rẹ̀ sí ní yàwó orílẹ̀-èdè míì lówó.
Ohun tí yàwó àgàtà wà náà lò ó.
Ẹni tíyàwó ààrẹ sọ nìyẹn.
Mo ti lẹ́kọ̀ọ́ orílẹ̀-èdè wa, Aláàjì. Ọlọ́run dá wa dáadáa.
Tíyàwó ààrẹ sọ ọ̀rọ̀ yẹn.
Nǹkan tuntun tuntun máa ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà.
Nǹkan tuntun tuntun.
Kó kọ́dún tó parí, bóyá ìyàwó gómìnà kò tún yóò gba ìyàwó gómìnà létí.
Ẹbí gbà kan làwọn kan yọ owó ẹ̀ṣẹ̀ síra wọn.
Ṣe rí igun mẹ́ta òun lè tó ta fẹ́ gbé yẹ̀wò ni ló pín sí.
Igun mẹ́ta.
Àkọ́kọ́ ni ọ̀rọ̀ tíyàwó ààrẹ sọ. Wọ́n ní tí ó bá fi máa di ọdún tó ń bọ̀, Nàìjíríà ó bẹ̀rẹ̀ sí ní yá wọn.
Ọ ẹgbẹ́ mo ti yan. For your mandate we shall stand. Àwọn ti campaign ọkọ̀ wọn kalẹ̀.
Ah, ṣé campaign?
Campaign, gómìnà ò lè campaign tiẹ̀. Orin làwọn kan ti sọ pé títí ayé lèmi ó máa Kò jọ campaign ni.
Ṣé pé kìíní yẹn jọ campaign? Kò jọ campaign ni.
Campaign ni, Alhaji. Iṣẹ́ tí bàbá rán wọn náà wá jẹ́. Gómìnà dẹ̀ níṣẹ́ táwọn fẹ́ jẹ́ ní tiwọn.
Ọ̀nà mẹ́ta tó pín sí ọ̀rọ̀ tíyàwó ààrẹ sọ yẹn, ǹjẹ́ ó possible ọ̀rọ̀ tíyàwó ààrẹ sọ?
Ẹ sọ dáadáa, wọ́n máa yá ìlú mi lọ àbáwá ta wà nínú orílẹ̀-èdè Nàìjíríà.
Ẹ̀yẹ́ bò ṣe ẹ̀yà ìlówó lánàá ni. Àní wọ́n ní tó bá fi máa di ọdún tó ń bọ̀, Nàìjíríà ó ti bẹ̀rẹ̀ sí ní yá àwọn. Ah, màmá yẹn gan ṣe mistake.
Bàbá sọ pé Ọlọ́run ní slip of tongue ni.
Ọ̀rọ̀ tẹ́yìn sọ yẹn, Ọ̀rọ̀ tẹ́yìn sọ yẹn, àwọn gan ti ṣe mistake. Ó ní tẹ́ ẹ sọ gan ló yẹ kán sọ, DJ Babji.
Bàbá mú gbọ́.
Ó yẹ kán ní tó bá fi máa dọdún tó ń bọ̀, ìjọba ó mọ̀ yá àwọn ọmọ Nàìjíríà lówó. Ìyẹn ò bá tiẹ̀ tó wọnú etí èèyàn díẹ̀ bọ̀ wọ́n wá ní Nàìjíríà yóò bẹ̀ á bẹ̀rẹ̀ sí ní máa yá àwọn orílẹ̀-èdè míì lówó.
Tọ́ba tó láwọn ọmọ yàrá gan lówó gan, àwòtún ní ìgbà wọlé. Àwọn ọmọ wa létí ko tí wọ́n ń lo oko tó ń bọ̀, àwọn ọmọ tó máa ń ro sàmúyà tí wọ́n wọ bùbá sísàlẹ̀ wàǹkárá sókè, àwọn wọn yóò tètè yé àwọn pé ààrẹ tún ti gbé bẹbẹ dé o.
Ó máa ìyẹn ni pé yóò jẹ wọ́n.
Yóò jẹ àwọn, ṣùgbọ́n àwa o, ààrẹ ó yà yàn lówó.
Ẹ rí i pé ìyẹn jẹ́ ẹyọ kan ibi tá à ń lọ. Ẹ̀ẹ́kejì ń bẹ̀ ni pé ọkọ gangan wá sí nǹkan kan, ìyẹn ṣe ìpéyàwó ló sọ̀rọ̀ sí.
Ọkọ ń ṣe bẹ́ẹ̀bẹ́ o, ìyàwó ń ṣe bẹ́ẹ̀bẹ́ o.
Bí ìgbà tí ọkọ ń tọ́tí, tíyàwó ń tó gbogbo.
Ẹ̀dẹ̀ lẹ́ẹ̀fẹ̀sù
Wọ́n dẹ̀ láwọn ọ̀fẹ́ èṣù lábúlé.
Èṣù gan ti wà báyìí.
Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n kọ ìwé sí àwọn Senate, Ilé Ìgbìmọ̀ Asòfin àgbà. Wọ́n ní àwọn fẹ́ kí wọ́n bu ọwọ́ lu kinní kankan support àwọn lórí ìgbésẹ̀ kan táwọn fẹ́ gbé. Làwọn èèyàn bá bi ẹ́ pé ìgbésẹ̀ wo lẹ fẹ́ gbé o? Òun ni wọ́n bá sọ pé àwọn fẹ́ send àwọn ọmọ ogun Nàìjíríà, àwọn sójà Nàìjíríà, wọ́n láwọn fẹ́ lọ fi ran Benin Republic lọ́wọ́ torí pé àwọn ológun fẹ́ gbàjọba ń bẹ̀. Ṣe é pé níbẹ̀ kò ń ṣe pé wọ́n ń jiyàn gbé ní Kútọ́nù, àwọn ológun fẹ́ gbàjọba, wọn àdẹ̀fẹ́ kó bọ́ sí i. Ààrẹ ti wá kọ̀wé sí àwọn House of Assembly ìpè àwọn fẹ́ kán support ọ̀rọ̀ táwọn sọ yẹn. Wọ́n dẹ̀ ti kọ́ àwọn Senate, wọ́n dẹ̀ ti gbà wọlé. So Nàìjíríà ready, wọ́n fẹ́ kó àwọn sójà tiwọn, wọ́n fẹ́ kó lọ sí Benin Republic láti lọ́ọ́ fi ràn wọ́n lọ́wọ́ kólógun mọ́ gbàjọba ń bẹ̀.
That's right.
Ẹ rí i pé ìyàwó ti sọ̀rọ̀ ipò ọdún tó ń bọ̀, orílẹ̀-èdè Nàìjíríà bẹ̀rẹ̀ sí mọ́ yá àwọn orílẹ̀-èdè mi lò. In fact, nígbà tí mo lọ wonder comment, àwọn èèyàn kan rẹ́rìn-ín ní ẹlòmíín ṣe pé ah, irú ọ̀rọ̀ wo ni màmá ìwà ń sọ yìí? Irú tẹ̀sán bẹnu tẹ́nìkan sọ pé àwa tinú ẹ̀ gan-an àti ìjẹun ẹlẹ́fẹ́ mọ ya orílẹ̀-èdè kan lówó.
àti iyọ̀
Ìgbà tí a fi wòròyìn tí ó jáde látọwọ́ bàbá náà, Ìyẹn ọkọ mọ̀mọ́.
Bàbá.
Lọ́nà bá ní àwọn fẹ́ kó sójà Nàìjíríà, àwọn fẹ́ kó lọ sí Benin. Ìbéèrè tó wá tẹ̀lé bí àwọn sẹ́nẹ̀tì ṣe buwọ́lù kínní yẹn tán, ìbéèrè tó tẹ̀lé ni wípé, bàbá, kí ló wá dé tó jẹ́ pé ogun àti ìṣòro nù Nàìjíríà, apá àwọn sójà wa ò ká? Ṣé pé àwọn sójà wa wọ́n lágbára láti lọ sí orílẹ̀-èdè míì láti lọ ràn wọ́n lọ́wọ́? Ìṣòro Kwara, ìṣòro Kogi, ìṣòro Àbújá, ìṣòro Kaduna, gbogbo àwọn Sokoto kankan, apá àwọn sójà wa ò dẹ̀ ká tó. Ẹ̀ tó forward news yẹn fún mi, mo wá ṣàlàyé fún ẹ, mo ní ibi tọ́rọ̀ dé dúró yìí, a máa gbé wá sí orí ètò. Ọ̀rọ̀ sunukun, ojú sunukun láfi wò ọ̀rọ̀ tí màmá sọ, ìyàwó ààrẹ, Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu, ọ̀rọ̀ tiwọn ó jẹ́ ẹyọ kan. Ẹlẹ́ẹ̀kejì òun lọ̀rọ̀ ọkọ wọn. Màmá sọ pé tó bá fi máa dọdún tó ń bọ̀, ẹnìkan tiẹ̀ sọ, ó ló ń ka ìyàwó ààrẹ, ó ló mọ̀ pé ọdún tó ń bọ̀ tí wọ́n ń sọ yẹn, campaign, ọdún campaign ni. Ó ló dàbí pé campaign náà ti ń ṣe sílẹ̀. Ìgbà tí bàbá sọ̀rọ̀, wọ́n fẹ́ kó àwọn sójà Nàìjíríà, wọ́n fẹ́ lọ́ọ́ fi ran Benin Republic lọ́wọ́. Làwọn èèyàn wá ń sọ pé ṣé wọ́n nífẹ̀ẹ́ Benin ju àwa tá a jọ mọ Nàìjíríà lọ ni, àbí kí ni nǹkan tá a lè pé? Ọ̀rọ̀ tí mọ̀mọ́ ká mú ní igun kan, ọ̀rọ̀ tí bàbá ká mú ní igun kan. Ṣùgbọ́n kó tó di pé bóyá lọ, àwọn tó ti wọlé sórí ètò lọ́wọ́lọ́wọ́, ẹ jẹ́ ká kí àwọn tó ti wọlé. Aṣòfin pèpèlè sí pèlè la máa wá kí wọn. A kí ìyá wa dáadáa, a kí ìyá ẹgbẹ́ wa. Tó bá di on the 23, ẹ rán mi létí.
Ẹgbẹ́ wọ́n ṣe bẹ́ẹ̀ de.
Etí.
Ọjọ́ 2 lọ́dún ọlọ́dún.
Àwa la máa celebrate wọn ní on the 23. Tí n bá wá sọ fún yín, tó bá tó ká celebrate lọ́lẹ̀ màmá, ẹ sọ fún mi. Tí ò bá tó ká celebrate wọn, ẹ mọ̀ torí pé.
Àwa tẹ ń celebrate wọn lójoojúmọ́.
Àwọn celebrate yà.
Ṣùgbọ́n yẹn yàtọ̀. Èyí tí máa fẹ́ sọ fún yín ni pé On the 23 oṣù tá a wà yìí.
On the 23. Pẹ́pẹ́yẹ fẹ́ pọn mọ́.
Ó ní nǹkan kan, ó ní celebration kan tó yẹ ká ṣe fún ẹ wá rí àwọn kìíní. Mo ń wo láìfọ mi ìmọ̀ bóyá ẹ rí àbí.
Mo ṣe ń wò.
Bẹ́ẹ̀ ti kúrò mẹ́.
Láìfù tiwa.
Ẹ advert kan wọlé síbẹ̀ ni.
Ni mò ń wò lọ́wọ́ ẹ̀.
Ẹ ń lọ, ó ń tiẹ̀ ń lọ, advert kan sáré wọlé síbẹ̀. So mo sọ fún yín pé tó bá di on the 23, a máa ṣe. Ẹ bá ń wo 23 yẹn, ọjọ́ wo ló bọ́ sí náà?
Ọjọ́ Tuesday.
Ọpẹ́ o.
Ẹ 23 yẹn, Tuesday ló bọ́ sí.
Tuesday ló yẹ kó bọ́ sí.
Ah o.
Ló yẹ.
Ayé bọ̀ jẹ́rọ.
Tuesday ló bọ́ sí.
Ṣé Tuesday náà ni?
Èmi ti mọ kàlẹ́ sẹ́rí, mo ti sọ fún yín pọ́dún yìí.
Ọdún kàlẹ́ndà.
Ọdún tá a tẹ̀lé, tá a tẹ̀lé ẹ̀, tá a bá ta ká tó, ó ti yé yín.
Bẹ́ẹ̀ ni.
23 Tuesday ló bọ́ sí.
Ó ti yẹ dáa.
Ọjọ́ dáadáa ni.
Celebration tá a máa ṣe, tó bá tó bẹ́ẹ̀, ẹ má parọ́ o.
Kì í má parọ́.
Ayé gbẹ̀ngbẹ̀, tí ò bá ti wọ́ tẹ̀, kẹ́ ẹ sọ fún mi pé à kò nídìí ká celebrate mọ̀mọ́ pé ìyẹn ibi normal ọjọ́ ni.
Kémi ní òwò tiẹ̀, kémi ní tí o bá wọ́
Ok, ẹ fẹ́ parọ́, ẹ fẹ́ parọ́ nìyẹn.
Kémi ní owó ti alájì níbi tí mo ti ń jẹun, kémi ní owó tiẹ̀.
Ah, òótọ́ ni. Ọ̀dọ̀ Adéjẹ́ Babjé.
Bàbá.
Mọ̀ pé yín láyà tì í.
Ah, dáadáa.
Kẹ́ni wọ́n aṣọ tuntun kẹsẹ́ ká celebrate.
Ẹ ní
Ìyẹn ti ẹ̀kọ́. Ǹjẹ́ ẹ mọ̀ pé tẹ́ ẹ bá pàdé ẹlòmíì, ẹ mọ ẹlòmíì báyìí, ó máa kórè búrọ̀ yẹn ni. On the 23 December last year, òun ni a mọ̀ lọ́lẹ̀ màmá.
Ah, okay.
Àwa fẹ́ celebrate wọn bígbà tí wọ́n sọjọ́ bí.
One year
anniversary.
Anniversary tá a mọ̀ wọn.
23rd of December ló pé ọdún kan
gbáko
tí wọ́n jáde tán. Wọ́n ti wò wá tipẹ́, ṣùgbọ́n tí a mọ̀ wọ́n. So tẹ bá dẹ̀ mẹ́lòmíì, yóò kórè bú ẹ bá mẹ́lòmíì báyìí, bí wàá ti yẹn mórí ẹlòmíì yóò kórè bú náà yẹn ni.
Ayin.
Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé tá bá rántí lọ́lí màmá, Ọkàn wa máa ń ṣàdúrà fún wọn. Tá a bá rántí Lọ́lí Mama, a máa ń dúpẹ́ lọ́wọ́ wọn. Tá a bá rántí Lọ́lí Mama, a máa ń appreciate gbogbo àwọn effort wa lórí wọn, pàápàá gbogbo àwọn ipa tí wọ́n ti kó fún wa sẹ́yìn, tó jẹ́ àwọn ipa tó jẹ́ pé kò ṣeé gbàgbé. So on the 23, ó jẹ́ ọjọ́ tó jẹ́ pé a máa fi rántí mímọ̀ tá a mọ̀ Lọ́lí Mama sí dáadáa.
Òfin tẹ́lá fún mi ní wọ̀wá.
DJ Babjé ti fi yín rẹ́rìn yó. DJ Babjé ti fi yín rẹ́rìn yó. Tó wàá kí Senior Prophetess Mama J, Senior Prophetess Mama J.
Mama G.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ káàbọ̀ mà.
Ìyáàfin Monique Akínpẹ̀lú, Yèyé Atáyéṣe of QH Radio.
Akínpẹ̀lú. Bẹ́ẹ̀ ni, a kí wọn.
Akínyìn pé ẹ káàbọ̀. Mrs Adébùkọ́lá láti Canada.
Àti Canada.
Mrs Adébùkọ́lá, akínyìn pé ẹ káàbọ̀ sórí ètò. Akí Mrs Taiwo, ìyálọ́jà wa láti Republic of Ireland, pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Àwa kí sanu wa, Mrs Abraham Ìlọ.
Ìlọ.
Akí Mrs Ọmọtọ́lá Ọlánrewájú. Akí Dickiness Ọláìdé Adédèjì. Adèkí Mrs Margaret Agboola, ẹlẹ́gbàá àgbà Mr Ayékòótọ́, akí wọn pé wọ́n káàbọ̀. Mr Adéyẹmí Babson láti Kòròdú. Ẹ jọ̀ọ́, tí ẹ bá ti pè wá, kò nídìí kẹ́yìn fans ẹ mọ̀ tó tún àwọn èèyàn kì í mọ́ o. Àwọn kan pè wọ́n ní àfihàn time, wọ́n làwọn ti kí àwọn èèyàn tẹ́lẹ̀. Wọ́n ní tàbá tó wá láwọn fans wa míì tí wọ́n tó pè bó ní à wọ́n ń fẹ̀mí ìmoore hàn ní. Wọ́n ní àwọn fans wa míì tàbá tó ti pè, àwọn náà tó ṣe máa list gbogbo orúkọ tí a ti kà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní ìbẹ̀rẹ̀ mọ́ àníyà òun kálukú fi appreciate ara wọn. But ẹ̀yin fans, ẹ̀yin lè sọ pé mo kí gbogbo ilé o, ó ti wà okay. So tí táwa bá ti kí gbogbo ẹni tó yẹ ká kí. So Mrs Ọmọwá láti United Kingdom, Alhaja Daudu, ìyá àdínní wa, akíngbẹ káàbọ̀. Mọ́remí Àjàsòrò, ìyá Èkìtì.
Top striker.
Ìyálóde Mrs Antonia, akíngbẹ káàbọ̀ sórí ètò. Mr Moses D1 láti France, akíngbẹ káàbọ̀. Adẹ̀kí Mrs Bọ́lá Jókòó Sanni láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ sí orí ètò. Tó báàjì kan nìyẹn, à ń padà bọ̀ lórí àwọn tó ṣẹ́kù. Ayé gbẹ̀gbẹ̀, ẹ jẹ́ á mú ọ̀rọ̀ tí Sẹ́nitọ́ Olúrẹ̀mí Tinubu sọ, ẹ jẹ́ á kọ́kọ́ mú yẹn. Lẹ́yìn ìgbà náà, ká wá lọ sórí ọ̀rọ̀ ti ààrẹ náà pẹ̀lú kíkó tí ẹ lọ́ọ́ fẹ́ kó sójà wa ránṣẹ́ sí àwọn Benin Republic kán lọ́ mọ́ sọ wọn kí wàhálà má bàa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n inú ilé tiwa gangan ó ń jò, kódà ó tiẹ̀ kọjá jíjò. Ojú rẹ̀ fi wo ọ̀rọ̀ yẹn.
Ẹ ṣe, Alhaji. A kí gbogbo ilé pátápátá pé a kú àsìkò yìí. Nípa ọ̀rọ̀ tí Sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu, First Lady, tí wọ́n sọ.
Ìyàwó ààrẹ.
Ìyàwó ààrẹ. Àwọn ò ní sọ pé kí ló dé tí wọ́n sọ bẹ́ẹ̀, àwọn ò ní sọ pé wọ́n ń parọ́ ni, àwọn ò dẹ̀ ní sọ wípé wọ́n ń sọ tòótọ́ ni. Ṣùgbọ́n tí mo rí náà, ọ̀rọ̀ tí wọ́n sọ náà ni pé any function tán bá wà, wọ́n á campaign fún ọkọ wọn náà ni, wọ́n á campaign fún ààrẹ ni. Campaign náà wọ́n á ṣe.
Alájà Adémáṣàun, akíngbẹ́ káàbọ̀ sórí ètò.
Campaign náà wọ́n á ṣe.
Alájà Bùnmi náà ti wọlé. Alájà Bùnmi, grandma àwọn boys àtìyá àwọn boys gangan gangan gangan.
Olódùnmí fún
àti Mọ̀dínà.
Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, nígbà tó déwà tó yẹ ká ka speech, tó yẹ pé orin tí wọ́n ń kọ́, wọ́n ti fi wà carried away. Irú àwọn dignitaries tó wà ń bẹ níjọ yẹn, ó yẹ kí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun kan showcase iṣẹ́ tí wọ́n ti ṣe lọ́ṣun.
Lásìkò tí wọ́n rí táwọn èèyàn péjọ síbẹ̀.
Nígbà tí wọ́n fẹ́ ka speech. Mo sọ lánàá náà pé gbogbo ìgbà kọ́ ni jó, gbogbo ìgbà kọ́ lórin, gbogbo ibi kọ́ ló yẹ kéèyàn ti jó, gbogbo ibi kọ́ lórin. Àwọn olóyìnbó máa ń pè nǹkan ní protocol demands. Àwọn kankan tó yẹ pé protocol ti wọ̀ already. Ohun tẹ́nibọ̀dì máa kà, ó ti wà lórí program of 5 minutes, 10 minutes, 5 minutes, 10 minutes. Kan fún ọ ní ìṣẹ́jú 5 gan, wọ́n lè fi deliver speech kẹ́ ẹ fi sọ àwọn kan tẹ́ ẹ ti ṣe nípínlẹ̀ Ọ̀ṣun níwájú ìyàwó president, torí irú program rẹ, gbogbo yẹn ló ń wò ó.
Èrò sì pọ̀ bẹ́ẹ̀.
èrò pọ̀ Gbogbo àwọn ní radio station, TV station, bloggers ló wà ń bẹ̀. Orin kọ́ ló yẹ ká kọ, ijó kọ́ ló yẹ ká jó ní irú ibẹ̀ yẹn.
Torí mo sọ́dọ̀ náà pé irújó tí gómìnà ń jó òye mi, àbúrò táwọn kọ òye mi. Ìgbà tó ti wà bẹ́ẹ̀ látàárọ̀, wọ́n ti kọrin kọrin kọrin, àwọn yẹn ti kọrin. Ìgbà tó pé ìdíje àwọn wọ́n ti kọrin. Alhaji, as at now, bí situation ṣe rí Nàìjíríà, tí gómìnà kan bá jáde tó ń lọ party tó ń jó, táwọn ọmọ olóòdẹ tó ń ṣe ránkàlédè fún, a jẹ́ pé ó kù díẹ̀ káàtó fún state tí gómìnà ti wá ní àwọn tó wà ń bẹ̀.
Ok, pẹ̀lú bí situation Nàìjíríà ṣe rí.
Nàìjíríà ṣe rí. Tó bá jẹ́ pé first born gómìnà náà jí gbé àbí àwọn náà jí gbé, ṣé wọ́n lọ sí fọ́ńtì náà máa jó?
Ibi tán pé wọ́n sí ẹ̀wọ̀n ni lọ.
Ṣùgbọ́n yẹ kán rò wípé àwọn tí wọ́n ń jí gbé yìí náà, àwọn tẹ campaign lórí tí wọ́n wá dìbò fún yín ni.
Ẹnìkan ló sì bí àwọn náà.
Ẹnìkan ló bí ọ̀nà, kò sáàbò fún wọn. Tẹ́yìn bá ń jáde, ẹ̀ ń kọ́ ọlọ́pàá 50, ọlọ́pàá 100 tẹ̀fí ń guide ẹ̀yin nìkan. Ṣùgbọ́n aráàlú tó dìbò fún yín, inú àwọn èèyàn ò dùn. Báwọn ṣe wà ní function yẹn, bó ṣe nọlé báyìí, inú òkùnkùn wọn ń lọ sùn. Gómìnà dẹ̀ jáde, ẹ̀dẹ̀ fẹ́ máa kọrin. Alhaji, lóòótọ́ àti lódodo, a lè má dìbò fún ìyàwó first lady. Ó lè má wà ní constitution pé ìyàwó first lady ipe wọ́n recognize ẹ̀ nínú constitution, ṣùgbọ́n ẹni tó bá tó ló tọ́, ẹni tí ò tó ò tọ́.
Tó bá tọ́ ló tọ́.
Lóòótọ́, ọmọ Ọ̀ṣun ni mí, ṣùgbọ́n tí gómìnà ṣe, ó kù díẹ̀ káàtó. Gbogbo bí kọ́lẹ̀ ti kọrin tí wọ́n ti ń jó.
Pé ijó wọn ti ń pọ̀ jù nìyẹn.
Ní situation tá a wà yí, Alhaji, ojoojúmọ́ làwọn bandit ń kó yan.
Bọ̀tẹ́dúnná, tí gómìnà bá ń bọ̀ láti ibì kan tí wọ́n lùlù tí wọ́n fi ijó pàdé ẹ̀, ṣé ìtẹ̀ ń sọ ni pé àwọn gangan yẹ kán dá àwọn onílù dúró? Ẹ̀yin ó lù, mo fẹ́ràn ijó, ṣùgbọ́n àsìkò yìí kò sásìkò ijó.
Alhaji, tábà fìlù pàdé wọn, ó lè mọ̀ dá wọn nílùú dúró. Wọ́n fi pọ́n wọn lé ni.
Ṣùgbọ́n fún àwọn láti bọ́ sí ijó gangan.
Bọ́ láti wá bọ́ sí ijó pé ijó wá yá. Àwọn níbi iṣẹ́ wọn ni. A lè sọ pé irú program yẹn, wọ́n pe olórin kó wá kọrin, ká sọ pé torí situation tó wà ní ta, olórin ò ní kọrin. Iṣẹ́ olórin ni, iṣẹ́ onílù ni, ṣùgbọ́n ẹ̀yin leader of a state ni yín.
Ẹ máa bá wa share gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá lórí Facebook.
So Ẹ jẹ́ kán rí lára yín káwọn sọ pé ah,
Gọ́vnà wọ́n sọ wípé ètò ń ṣẹlẹ̀ nílùú kò dùn máwọn nù.
gómìnà ó sọ wípé inú àwọn èèyàn Ṣùgbọ́n tí gómìnà bá wà ń bẹ́ẹ̀ tán ló ṣe, tí gómìnà wa mọ̀ pàtàkì bẹ̀rẹ̀ jó, ó mì pé situation tó dé bára àlùkò kan gómìnà, tara wọn ni wọ́n ń rò àtàwọn ẹbí wọn.
Tí ò dẹ̀ kó rí bẹ́ẹ̀.
Tí ò yẹ kó rí bẹ́ẹ̀.
Torẹ́ bí wọn ò tó láti dìbò fún wọn.
Torí tíyàwó ààrẹ bá dìde, ó lè jẹ́ kí wọ́n yẹ sọ̀rọ̀, inú àwọn èèyàn òdùn sí o, ṣùgbọ́n
DJ Babji, ẹ máa dé point
Bàbá wọn gbọ́.
ẹ mọ̀ jà gbàgbé wípé ẹ̀mí àwọn èèyàn ó ṣe kókó.
yẹn o.
Èrò pọ̀ níbẹ̀ yẹn, àwọn èdè gbọ́dọ̀ dá lẹ́ńbẹ̀ yẹn. Àwọn kan lè gbé chopper wá, àwọn kan gbé helicopter tó yẹ pé wọ́n gbọ́dọ̀ wá mẹ́rin di six torí kò lè fly lálẹ́.
Kó má di pé yàtọ̀ máa padà fojú sunkún àwọn èèyàn mi.
Bẹ́ẹ̀ni.
Mo gbádùn yín.
Nípa ìta tí wàá gbọ́ lónìí tíyàwó ààrẹ tí wàá sọ, èmi ò rí nǹkan tó burú bẹ́ẹ̀ tíyàwó ààrẹ sọ.
Ẹ pé Nàìjíríà ọmọ ìyá àwọn country mi lówó látọ̀dún wọn sọ pé in 10 years time o.
Bẹ́ẹ̀ni. Tá máa sọ pé Nàìjíríà ò mọ̀ ìyá Amẹ́ríkà gan lówó, wọ́n wá campaign ni. Iṣẹ́ tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ò lè ṣe Làwọn ti ń ṣe fún.
làwọn ti ṣe yẹn. Ṣé nǹkan tẹ̀ ń sọ ni pé ẹ kàkà yẹn kú bí pé ara àjálẹ̀ yín wà?
Ara àjẹlẹ̀ campaign ground níbẹ̀ yẹn.
Wọ́n lu opportunity yẹn.
Nígbà tí a bá gbọ́dọ̀ bá tó wá ń kọrin ọpẹ́, kílẹ̀ ń dúpẹ́ lé lórí báwọn èèyàn ń kú lórílẹ̀‐èdè. Ó dé tó time kan, Aláàjì, ojoojúmọ́ ni bandit ẹ̀ ń kọ́ àwọn èèyàn, wọ́n ń kọ́ àwọn èèyàn, wọ́n ń kọ́ àwọn èèyàn. School tó ti kọ́ àwọn èèyàn tí wọ́n release àwọn 100 ní àná yìí, tó bá jẹ́ àwọn ọmọ tí iná kó ṣẹ́ mọ́ jáde jó ni?
Àwọn wọn nílé.
Ṣé mo situation táwọn òbí àwọn ọmọ yẹn wà ní, òbí àwọn ọmọ yẹn wà ní ìsìn? Ṣé mo ru trauma táwọn ọmọ yẹn gan ní ìsìn bó ṣe kó wọn lọ?
Inú gbóná dẹ̀ kó wọn lọ, kò ń ṣe òtẹ́.
Gómìnà àmọ́ jáde, wọ́n máa jó. Kò sí function tí gómìnà lọ, ijó ni wọ́n máa jó, tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Tí ọ̀nà òbí bàbá ń ṣe 10 anniversary tó bá pè yín, wọ́n pè láti celebrate throne tí wọ́n ní àti achievement wọn. Tó bá invite gómìnà tẹ́ jẹ́ gómìnà state, ibẹ̀ ló ti yẹ kẹ́ pọ́ máa dín jáde sáwọn èèyàn pé inú àwọn èèyàn ò dùn. Ẹ lè lo podium ẹgẹ́ fi sọ fún ààrẹ pé ààrẹ orílẹ̀-èdè, ẹ bá wá nǹkan ṣe sí ètò ààbò ìlú.
Inú wa ò dùn.
Inú wa ò dùn, kí wọ́n ṣe.
Pàápàá àwa àtìpínlẹ̀ Ọ̀ṣun.
Torí bí gómìnà ṣe ń kọ́ bẹ́ẹ̀ pé nǹkan wà òkè lọ́sùn ni.
Àbí pé bóyá òkè.
Àwọn èèyàn wà òkè ní ìpínlẹ̀ tẹ, àwọn èèyàn wà òkè. Tẹ́yìn bá wà òkè tẹ́jọ́ gómìnà ìpínlẹ̀, àwọn èèyàn wa òkè. So tó bá sọ pé protocol demand, Alhaji tó ajá MC náà ló ń ṣe gan, tó bá ṣe gan tó wọ́n lọ correct ẹ̀.
Bẹ́ẹ̀ni, tó bá ti ń pẹ́ jù lórí.
Gómìnà ni wọ́n, ṣùgbọ́n wọ́n àṣẹṣe gómìnà lórí ibẹ̀ yẹn. So ọ̀rọ̀ tí Senator Rẹ̀mí Tinubu sọ, tó bá ní pé ẹ ní 2026 gan, ààrẹ orílẹ̀-èdè wọn mọ̀ ya Amẹ́ríkà lówó, wọ́n campaign ni.
Ayé bọ̀bọ̀ ní kinní yẹn òjò àwọn olójú ń ta wọn pé Campaign ni wọ́n ṣe.
Campaign ni. Ó tún lọ́dọ̀ sọ pé gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní second term, àwọn wọn kálukú mọ̀ gba salary, campaign ni. Tọ́ba wọlé tán bá fún wa kò sí kóòtù tá a gbé wọn lọ.
Bàbá dẹ̀ ti wọlé
Campaign ni tí gómìnà ò ṣe. Sọ̀rọ̀ tí Senator Rẹ̀mí sọ, èmi ò rí wọn bú. Àwọn náà ti wà ní òṣèlú tipẹ́. Àwọn náà dẹ̀ mú game òṣèlú pé bẹ́ẹ̀rù ṣe pọ̀ ń bí o, ká tún give message.
Ẹ jẹ́ fún ẹ jẹ́ ń jurọ́ kan lẹ̀ tí.
Tí gómìnà tiwa ò ṣe.
Ok, àwọn ti jó gbàgbé tó fẹ́ sọ.
Bẹ́ẹ̀ ni, àìmọye functions tó máa lọ náà, gómìnà àjò mẹ́tọ́ ní ká wá sọ̀rọ̀ báyìí, orin wọn á fi bẹ̀rẹ̀. Ẹ ní sọ àwọn nǹkan tẹ́ ẹ ti ṣe, tẹ́ ẹ ti gbé ṣe ní state.
Mi ìmọ̀ bóyá ẹ ti rélè yìí tó bá
Bẹ́ẹ̀ni.
Ìmọ̀lẹ̀.
Ẹ ní ṣe, ẹ ní sọ gbogbo yẹn nípa ọ̀rọ̀ ti ààrẹ orílẹ̀-èdè.
Àbí campaign tó ti wọn náà tó fẹ́ kó àwọn sọ́jà lọ sí.
Ah, campaign tiẹ̀ kọ́ nìyẹn, campaign kọ́ nìyẹn. Ṣùgbọ́n tí ààrẹ ṣe, ààrẹ béèrè fún ni lọ́dọ̀ àwọn senator.
Wọ́n sì ti buwọ́ lù, wọ́n ti approve ẹ̀.
Àwọn senator tó buwọ́ lù, ṣé bí situation Nàìjíríà ṣe rí tẹ̀lé ń kọ́ àwọn sójà wa lọ síta? Alhaji, Benin Republic tó ń sọ yìí,
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ètò ìdáàbòbò ju Nàìjíríà lọ 100%.
Wọ́n sì sí nínú òkùnkùn.
Wọ́n sínú òkùnkùn, iná wọn tàn 24/7, gbogbo kan lọ déédéé ní Benin Republic. Ṣùgbọ́n ibẹ̀ ni ààrẹ orílẹ̀-èdè tiwa, wọ́n send àwọn troops lọ láti lọ gbà wọ́n lẹ̀, láti lọ take over abẹ̀yẹn, láti lọ take care abẹ̀yẹn.
Bọ̀tílé wa ń jò.
Alhaji, ìgbà tí mo wo fídíò jọ Sunday wípé wọ́n send àwọn
Tẹ̀rí fighter jet tó fò lọ fáyì.
Sáwọn Nàìjíríà náà ní Ṣùgbọ́n wọn lè lò níbi táwọn Boko Haram wà, wọn lè kúrè, Alhaji.
Nàìjíríà náà ń gbéra lọ yẹn.
Ẹjọ́ kúrè jọ.
Nǹkan ṣe wá
Ẹ wá mọ tó dùn mí ju, Alhaji, tó jẹ́rìí táwa ní pé táwa ní pé Gómìnà ń jó tí ìyàwó Tinubu, ìyàwó ààrẹ sọ̀rọ̀ sí wọn, èmi support ìyàwó ààrẹ o.
Ẹ rò pé ṣé fighter jet Nàìjíríà náà ló ń kọjá lọ yìí? Ṣé bọ́ ṣe.
Àwọn ní wọ́n lè adjust ara wọn jọ mi sẹ́yìn pé yóò lè jẹ́ káyọ̀ sọ wà gómìnà bẹ̀rẹ̀ ṣe ń jó yóò dáa.
Pé ó lójú ẹ tó lè bá wọn sọ.
Ó lè gbàjẹ́ lẹ́nu wọn, ṣùgbọ́n irú ìyàwó ààrẹ tó sọ, àwọn náà máa kọ́ṣẹ́ ara wọn. Ó kí Alhaji, ẹwà ọmọ tí wọ́n ní wọ́n jí kó, over 350 students ni wọ́n jí kó pẹ̀lú àwọn teachers, 100 wọ́n release. A máa ń gbọ́ kí wọ́n release àwọn ọmọ ni.
Wọ́n wá release.
Àwọn bandits tó ń kó wọn yẹn, ṣé wọ́n negotiate pẹ̀lú wọn ni? Ṣé ìjọba ń san ransom pẹ̀lú wọn ni? Torí a gbọ́ pé ẹ ti lọ gba 100, ṣé owó tẹ́ ẹ san ló cover ọmọ 100 tí wọ́n kó wá fún yín?
Ó likely o. Ó likely o.
Àwọn bandits tó kó wọn, ẹ rí wọn kó.
Wọ́n kàn lọ gba ẹgbà.
Ìmùlẹ̀ ti rí àwọn 100 kó.
Ọ̀dọ̀ wọn náà ti gbà á. Wọ́n ní ẹgbà.
Àwọn bandits ẹ wà, ẹ rí àwọn bandits kó, kẹ ààrẹ tó àbí kẹ ẹ pa wọn dànù, ẹ̀ka àwọn 100 wa, ó ká àwọn yòókù mi àtàwọn tíṣà wọn. Gómìnà state kan máa jó ní function, wọn máa jó mọ̀ nǹkan agbádá sókè.
Ìtàn rò pé.
Wọ́n máa ká agbádá sókè. Tó wá jẹ́ àwọn náà gbọ́ pé ọmọ sísá wọn bíi mẹ́ta kan wọ́n ti kidnap, ṣé wọ́n máa ká agbádá sókè?
Ah, wọn ò ní lè kó òkè o, ṣùgbọ́n bá tí ò ti kàn wọ́n.
Nígbà tí ó kàn wọ́n sóò, tí ìyàwó ààrẹ bá sọ̀rọ̀ pé kí wọ́n ka speech wọn, ìṣẹ́jú ọ̀run ló ń fún wọn, ó tó kàn sọ bẹ́ẹ̀ sí wọn. Èmi náà máa ń pé ọ̀ọ́ni ọ̀ọ́ni fẹ́ mọ̀ sí alájì ẹ̀mí ìjà tẹ̀lé àwọn jẹ inú ọ̀ọ́ni fẹ́ gẹ́lẹ́ mọ́ dùn sí.
Ṣé bí wọ́n ṣe ń jó?
Yes, wọ́n ti draw program already o.
Ṣe rí.
Kẹ́nìkan máa delay program.
Ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ó dàbí ìgbà tó jẹ́ pé bóyá ẹ wà ń bẹ̀. Mo fẹ́ rán ilé tí kankan nínú fídíò tó jáde yẹn. Ẹ rí i pé ibi tí gọ́vnà dúró sí, tẹ́ bá wo ẹ̀yìn báyìí.
Ìyàwó ààrẹ kọ́kọ́ bá Ọọ̀ni sọ̀rọ̀.
Àwọn àṣe èmi náà wọ́n fẹ́ jọ́ àti báyìí báyìí ṣe lélẹ̀. Èmi náà mọ̀ làwọn fi ẹ mọ̀ wọ̀rí, ẹ jẹ́ lọ́ba ẹ̀ ń jára ń kì í. Àwọn sì dìde, ẹ mo dúpẹ́ àbí orí mo jẹ, mo dúpẹ́ mọ̀mọ́ tó wá sọ fún ẹ̀ tó ń para tán.
Ìyá ọ̀dẹ̀ ìdájọ́ ẹ pé ṣe ní speech láti kà.
Ah, ìbéèrè ńlá.
Tẹ́ bá ní speech láti kà, ẹ̀ka speech.
Àwọn ní àwọn kò tí ì pọ̀ kọ̀pọ̀ kọ̀pọ̀ kọ̀pọ̀.
Ẹ tún sọ ẹ̀ wọ́n ní ká follow protocol.
Wọ́n tún wá lọ gbà tí mọ̀mọ́ lọ tó wọ́n padà wọ́n tún ní mo dúpẹ́. Ah, mọ̀mọ́ bá tó padà wá pé ń kó owó skit
Wọ́n ní ká follow protocol tó ń sọ fáwọn èèyàn.
Rírọ̀ wọ́n ní ṣe má ka protocol ni. Àní ìyá àti náà sọ pé ẹ mọ̀ ká, wọ́n ní mọ̀ ká o.
Ẹ sọ fáwọn
Ìyá bá tún ní ẹ mọ̀ ká lọ báyìí báyìí.
Odidi state governor, kí lẹ fi yàn àwọn state governor yín tó kù? Kí lẹ fi yàn wọ́n? Wọ́n ṣe PDP forum kan jọ́nà níjọ́ kan bóyá nìbàdàn náà ni tí wọ́n jókòó tó wọ́n gómìnà Ọ̀ṣun ló dìde tó lọ bá DJ níbi tó ń jó wájú DJ. Ó gómìnà, ṣé inú àwọn èèyàn dùn ní alájà àti ṣe program tí mò ń béèrè pé ṣé inú àwọn èèyàn dùn ní state tẹ̀ wà ní?
Torí tàbá ní parọ́, kò sí state sínú yẹn ti ń dùn.
Ṣé inú àwọn èèyàn dùn tẹ̀yìn fi ń jáde tẹ̀yìn ń jó ni? Sọ ọ̀rọ̀ tíyàwó ààrẹ sọ tó fi kọ́ṣọ́ wọn lọ́dọ̀ tèmi pé mi ò ní tó burú jù, ṣùgbọ́n ibi tó yẹ káwọn èèyàn sọ̀rọ̀ sí, wọn à ní sọ̀rọ̀ sí bẹ́ẹ̀. Àní gómìnà ṣe tí ò dá nílùú pé wọ́n tún un ṣe, ṣùgbọ́n àwọn kẹ́kọ̀ọ́ tó yẹ pé kò dáa kò dáa ló ń jẹ́. Nípa ti ààrẹ tó san tó send àwọn air force tó jẹ́ ti Nàìjíríà Bó bá yẹ send wọn lọ, tó bá ti parí ń bẹ̀ yẹn àbí tó wọ́n ti buwọ́ lù, Àwọn olùsọ pé no.
tó jẹ́ ti Nàìjíríà tí a kó lọ sí Benin. Wọ́n ti buwọ́ lù. Anytime from now wọ́n lọ sọ́hùn.
Tó bá ti kó wọn padà dé, kájẹ́ ká lọ bá wọn attack àwọn bandits náà.
Tó bá ti dé.
Ó sún ọ̀fẹ́ mi pé bá ṣe release àwọn ọmọ 100, owó náà wọ́n lọ negotiate pẹ̀lú àwọn bandits ni.
Ẹ má gbàgbé láti máa bá wa share gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ̀yin tẹ́ ń wà lórí Facebook, because national issue lélẹ̀.
Ẹ rí bandit kó. Torí báwo lẹ ṣe lè ní ẹ̀ka àwọn ọmọ 100 wá padà, àwọn yòókù nǹkan?
Ebi bíbí kankan.
Àwọn bandit tó kówó kọ́ òru ọjọ́ kan wọ́n dé kó wọn.
Ẹ ti mọ̀ pọ̀rọ̀ yẹn negotiation negotiation ló jọ Afẹ́jọ pé èló lẹ kó dání, iye báyìí, 100 la fún yín o, 200 ṣì máa wà níbí o, but torí campaign kán lè pẹ́ try.
Nínú dormitory wọn ní aago 2 òru. Torí tẹ bá wo àmú àwọn Àárọ̀ tí mo wo news ní Arise, Alhaji, wọ́n fídíò àwọn yẹn, ẹ̀rí pé nǹkan kò ṣe wọ́n, wọ́n kó wọn lọ kó wọn síbi kankan, ṣáà máa jẹun.
Ẹgbọ́n 100.
Wọ́n negotiate pẹ̀lú, yes.
Nǹkan kò ṣe wọ́n.
Nǹkan kò ṣe wọ́n. Gómìnà wa ń bọ̀ àwọn ẹ̀rọ ń welcome wọn. Ó mí pé wọ́n lọ san ransom ní. Kí ló dé? Ṣé ransom láàmú ṣe pẹ̀lú bandit ni?
Nílùú tó lọ́ba tó níjòyè.
Tí wọ́n nílé attack bandit, ẹ wá ń káwọn sójà wa lọ sí Benin tó ń tòrò. Benin Republic ó tòrò ju Nàìjíríà lọ. Inú àwọn èèyàn ọdún Nàìjíríà kò sí ayọ̀ Nàìjíríà, ṣùgbọ́n ẹ̀rọ àwọn gómìnà pátápátá wọn kàgbádá sọ́rùn. Gómìnà Lagos State, òun náà sábà ń jó ní program, ó máa ń jó ní party.
Ijó fẹ́rẹ́fẹ́ dẹ̀ ni.
Ijó fẹ́rẹ́fẹ́ dẹ̀ ni.
Nígbà téèyàn fi jó flash yẹn báyìí ni.
Position táwọn wà, ṣùgbọ́n gómìnà Ọ̀ṣun, àwọn ò fẹ́ mọ position àwọn orílẹ̀ rí i pé àwa la ní. Ẹ̀yin kọ́ lẹ́ni, àwọn kan ló yàn yín síbẹ̀, àwọn kan ló yàn wọ́n síbẹ̀.
Bàbá oúnjẹ.
DJ Babji.
Bàbá.
Ayé gbẹ̀gbẹ̀ ṣì ń padà bọ̀.
Ayé gbẹ̀ngbẹ̀.
Ayé gbẹ̀gbẹ̀ ń padà bọ̀.
Ẹ má bínú.
Tó Mrs Angela máa Kẹ́hìndé Máàmù Kúyọ̀mí, ẹ̀ka àbọ̀ sórí ètò. Mrs Ọmọwùmí Ògúnlẹ̀yẹ láti Amẹ́ríkà, Alájà Kudrat, àwọn náà ti wọlé, àti Mr Ọlá láti Houston, Texas, Mama D láti UK, akínbẹ̀ káàbọ̀, àti Mrs Motúnráyọ̀ Owólabí, Mrs Ọlábísí Ọ̀nàsànyà, ẹ̀ka àbọ̀ sórí ètò. Tó DJ Babji.
Bàbá.
Ẹ jẹ́ ká wo ìwòye tiyín náà lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Ẹ jẹ́ ń sáré gba pàbí tí ibi tí ayé tó fi àdàgbé ètò rọ̀ sí. Ẹ jẹ́ kí mi bẹ̀rẹ̀ láti bẹ̀. Pé àwọn ìjọba, ṣé mọ̀ pé mo sọ ń bíbá ní ọ̀sẹ̀ tó kọjá lọ, bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn, pé tí ẹ bá ní ìdánilójú wípé ìjọba wa, ìjọba Nàìjíríà, wọn ò mọ kankan pa bandit, èmi á dẹ̀ máa jẹ́ kẹ́ mọ̀ wípé èmi ní proof wípé wọ́n mọ nǹkan nípa bandit tó ń ṣẹlẹ̀ yìí. Alájì, orí ètò làwà tí wọ́n ti ní tí àwọn bandit bá ń lọ lọ́ọ̀kan báyìí, táwọn Fúlàní ń lọ, tẹ́ ẹ rí bọn, tẹ́ ẹ rí gbogbo ẹ̀ lọ́wọ́ wọn, táwọn ọlọ́pàá àbáwọn àwọn ọlọ́pàá tó bá rí wọn, wọn ò ní lè raise alarm, wọn ò ní lè raise alarm. Wọ́n máa ní kó fi wọ́n lẹ̀ o, kó jẹ́ kó máa lọ ìlọ tiwọn o, wọn ò fẹ́ wàhálà nílùú tó lọ́ba Tó níjòyè, tó jẹ́ wípé bí irú èmi yìí tí n bá gbé àdá sókè ń pé mo gbé sẹ́gbẹ̀ẹ́ pé mo ń lọ nú oko tí mo ṣe mistake, Wọ ìgboro ń gbé bóyá mo fẹ́ ra ọ̀lẹ̀ níbì kan.
tó sì níjòyè. Bẹ́ẹ̀ ni, àtẹ̀kọ́.
Tí ọlọ́pàá bá rí mi.
Bẹ́ẹ̀ ni, àgàgà kan tó wà máa tẹ̀kọ́ mbẹ̀.
Wọ́n máa, ọlọ́pàá máa arrest mi.
Bẹ́ẹ̀ ni, torí pé bí ọlọ́ọ̀lẹ̀ lẹ lọ.
Bẹ́ẹ̀ ni, torí mo gbé weapon, wọ́n á ní mo gbé weapon.
Bẹ́ẹ̀ ni, ọ̀lẹ̀ gan weapon ní fún rẹ̀.
Wọ́n á sì sí ọ̀lẹ̀.
Àbí?
Torí wọn ò ní fẹ́ kẹ́ wọ́n bá ẹ kí ọ̀lẹ̀ kó bá mi wọnú sẹ́ẹ̀.
Àbí, bẹ́ẹ̀ ni sẹ́.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa gbọ́lẹ̀ lọ́wọ́ mi. Ó dà, ẹ imagine pé àwọn tá a rí tó ń kó.
Mi sọ̀rọ̀.
Ẹ̀hún náà mo sọ wípé bóyá ọ̀lẹ̀ wà lọ́wọ́ wọn, wọ́n á gba ọ̀lẹ̀ ọwọ́ wọn kó tó sọ wọ́n sínú búùtù.
Mi ò sọ bẹ́ẹ̀ o.
Alájì, àwọn ìjọba wa mọ̀ nípa bandit yìí.
Ọ̀rọ̀ lẹ́gùn ò tí ì ṣẹlẹ̀ gan-an, owó ò tí ì jáde, ẹ ṣàmúra sí.
Ó mo mọ̀.
Ẹgbẹ́ kan sọ bóyá tẹ́tẹ́ ẹ̀sọ́njò nìkan ló ba nǹkan jẹ́.
Alájì ibi.
Ẹ̀yin lẹ dọ́rọ̀ lẹ̀ sílẹ̀ lẹ́ẹ̀kan pátí tẹ́ ẹ lọ.
Ẹ gbé mi ò sọ.
Anájẹ́ àmọ̀ pé léwé ni, eléwé làwọn fi.
Ẹ mo ní pé mo ẹ Pàǹdù eléwé la jẹ.
Ewé. Bẹ́ẹ̀ ni Ó yẹ kódà gbogbo ọ̀rọ̀ yín yé mi.
Pàǹdù eléwé ni mo jẹ.
Jẹ́ ẹ kúkú parọ́.
Alájì, ṣẹ́rí ọ̀rọ̀ president wa, mo fẹ́ lè sọ wípé ọ̀rọ̀ wọn ó fẹ́ ó ń ti ojú tú èmi báyìí, because tẹ bá sọ fún wa wípé ẹ̀yin o, bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹni ọ̀rọ̀ ọmọ Nàìjíríà ó jẹ yín lógún, ó mú yín lómi lọ́kàn, Bẹ̀ẹ̀nẹ̀ lẹ́ ń kó sójà, ẹ̀ dẹ̀ ní president ECOWAS nìyí, pé ilẹ̀ head ECOWAS, ẹ lè call fún reinforcement, ẹ lè call fún backup. Amẹ́ríkà lọ́sẹ̀ṣẹ̀ ń sọ pé àwọn fẹ́ back wa up, bọ̀ ẹ̀yin lè má wọn troop tìyín pé kọ́ máa lọ Bẹ̀nẹ̀ tí ò tí ì sí nǹkan kan tó ṣẹlẹ̀. To me, n tó ṣẹlẹ̀ yẹn kò ṣe nǹkan tó jẹ́ pé ó kan anybody, kò kan ìlú kankan. Alájì, níbi tá a bá dé ní Áfíríkà yìí, tí àwọn onílùú tó bá sọ wípé àwọn ò fẹ́ ìjọba alágbádá mọ́, àwọn ò fẹ́ democracy, ìjọba ológun làwọn fẹ́, ẹ fi wọ́n lé àwọn lọ́nà ìlú wọn, kò sí èyí tó kàn lù kí n ti yín. Ṣé wọ́n sọ fún yín pé troop Nàìjíríà ló lọ take over ni? Àbọ̀ sọ fún yín pé troop ìlú mi ló wá? Ṣé bí troop ìlú wọn náà ni lọ́ṣẹ̀ kù pé wọ́n fẹ́ take over lu àwọn, fẹ́ take over àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìlú àwọn kò tẹ́ àwọn lọ́rùn, kí n ti yín bọ̀? Gẹ́gẹ́ bíi wípé gbogbo yín ẹ ti mọ̀ wípé tó bá ti ń take over bẹ́ẹ̀ yẹn, àṣírí yín máa máa tú ni.
Ọ̀rọ̀ bá tiẹ̀ ló ń sọ kó jẹ́ pé ká pé wọ́n ní à Nàìjíríà ló wá attack wọn.
ló Attack wọn o.
But àwọn ọmọ onílù náà ń bára wọn fà.
Àwọn ọmọ onílùú náà ló ń bára wọn fà á.
Àná ń bára wọn fà.
Tá a bá mú Fúlàní lé ní Nàìjíríà, tá a mú àwọn tó ń ṣe bandit yìí, half of them, tá a bá mú èèyàn 10, mo fẹ́ lè sọ fún yín pé eight lára 10 yẹn wọ́n ń ṣe Nigerian. Àwọn tó wá láti Mali, tó wá láti Burkina, tó wá láti gbá àtàwo ni. Tẹ bá rí Nàìjíríà láàrin wọn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Yorùbá ní pé ará àta ò lè bá kò lè wọlé wá kó wá sọ fún yín pé òkú afọ́jú lẹ̀ sí sí bíbáyìí, òun lọ́ fi ṣe. Ẹ rí backup, ẹ rí reinforcement, ẹ plead pé kí àwọn West Africa kí wọ́n ràgàbò yín kẹ́ lè gbógun ti banditry tó ń gbọ́rì yín Nàìjíríà. Ẹ ní pé kí gbogbo sójà tó wà nílẹ̀ Nàìjíríà pátápátá kó face Sambisa, kó face northern part within one week. Ẹ fẹ́ gbọ́ anything tó jẹ́ wípé àwọn Boko Haram àbí bandit pé wọ́n sì ń hold àwọn ibìkan hostage, ẹ fẹ́ gbọ́ mọ́ Nàìjíríà, but ẹ̀yin fẹ́ send troop yín lọ sí, ẹ fẹ́ send fighter jets, ẹ fẹ́ send ẹ lọ sí Benin. Ẹ dẹ̀ ní ọ̀rọ̀ ọmọ Nàìjíríà ló jẹ yín lógún. Ó kì í sígbà tẹ̀yìn bá mú àwọn ológun tiyín, tẹ́ bá send wọn lọ sí Benin, kí ni tẹ́ tún sọ nígbà tẹ́ ti send most of your own security men, tẹ́ ti send wọn out of the country?
Sọlọ́pàá lẹ fẹ́ lọ fi kojú àwọn ọmọ Fúlàní? Sọlọ́pàá lẹ fẹ́ lọ fi kojú àwọn Fúlàní?
Sójà gan ti dòde wọn náà, ẹ ní bá ṣe pa ọ̀gá sójà tí wọ́n pa ń jò ní.
Ìtìjú ńlá ló jẹ́ fún Nàìjíríà, àmọ́ àwọn tá a ní gẹ́gẹ́ bí olórí, wọn ò ní tìjú, wọn ò ní ìtìjú kankan. Bó ti wù ó mọ, wọn ò ní tìjú. Òun ló máa mú mi wọ ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní kẹ́ ka speech ẹ̀ ń jó. Ṣé àsìkò jó la wà yìí? Ẹjọ́ yín kọ́. Mo blame àwọn Fúlàní olórí burúkú náà tó jẹ́ wípé wọn ò mọṣẹ́ wọn níṣẹ́. Àwọn tí ò yẹ kẹ́ lọ máa gbé lẹ lọ ń gbé.
Ah, àwọn ọmọ ìyá wa.
Kánípẹ̀ ti gbé Davido ńgbà tó wá Ìbàdàn, tó wá ṣe show, tẹ́ ẹ gbé bóyá fẹ́ bí red tó jẹ́ ọmọ gọ́vnà, tẹ́ ẹ ti gbé, ṣé bàbá yìí máa lọ jóbi tó ń jó, tó tún ní ẹ má kọrin, tẹ́ ẹ tún kọrin, tẹ́ bá rórin kọ? Àmọ́ wọ́n ṣèṣe wípé tiẹ̀ bàjẹ́ òkàn mi. Alájì, ṣé tó bá jẹ́ wípé Ṣèyí Tinubu ni wọ́n gbé, ṣé bàbá máa ní kí fighter jet máa lọ Bẹ̀nẹ̀? Bọ̀tí ìbáṣepọ̀ lórí burúkú àwọn bandits tí wọ́n ò mọṣẹ́, wọ́n ò mọ iṣẹ́ wọn, ibi tó train wọn sí kọ́ ló ń ṣiṣẹ́ yẹn sí. Èmi ń support wọn because tó bá jẹ́ màá support wọn, tó bá yẹ pé àwọn tó yẹ kó gbé ló ń gbé. Sẹ́ni tí ò tí ì jẹun, ẹ̀yin náà fẹ́ lọ gbé àwọn èèyàn tó wà ní public bus lẹ́ ló ń gbé.
Àwọn ìyá aláta.
Àwọn ìyá aláta, àwọn bàbá ń bàbá tó jẹ́ pé wọ́n ń travel kọ́kọ́ lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ níbi kinní kan. Bẹ́ẹ̀ lómi kan fẹ́ lọ dá sí ọ̀rọ̀ ọmọ ẹ̀ tó ń bá ọkọ ẹ̀ jà gan ni. Ẹ̀ ń gbé ẹ láwọn ọmọ gómìnà ń bẹ, ẹ láwọn ọmọ ministers ń bẹ. Àwa wí tán, wọ́n ní wọ́n withdraw àwọn ọlọ́pàá àtàwọn sójà tó ń tẹ̀lé àwọn VIPs kan. Àwa wí tán, wọ́n wá lọ sí Senate, wọ́n ní kó withdraw kinní yẹn padà pé ẹ wọ́n máa pa àwọn ẹni àwo. Alájì.
Ṣùgbọ́n tara ló.
But tàràlú ò mú yín ló kò mì yín lọ́kàn. Ẹ̀yin bẹ̀rù life tiyín, ẹ̀yin lẹ dá wọn, àmọ́ ẹ̀yin bẹ̀rù. Alájì.
Ọ̀rọ̀ náà ó kọ́ yẹn lóminú.
Ẹ̀dẹ̀ sì ní ká sì dúró lórí One Nigeria náà o.
Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ tí à ń gbéyẹ̀wò, ọ̀nà méjì ló pín sí. Alákọ̀ọ́kọ́ ni ọ̀rọ̀ tí ìyàwó ààrẹ sọ, ìyẹn Sẹ́nitọ̀ Olúrẹ̀mí Tinubu, níbi tí wọ́n ti sọ pé ó dá wọn lójú pé tó bá fi máa di ọdún tó ń bọ̀, wọ́n ní Nàìjíríà náà máa wà ní orílẹ̀-èdè tí ó máa yá àwọn orílẹ̀-èdè míì lówó. Àwa ń béèrè pé tó lójú tiwa bó ṣe rí làwa ń sọ, lọ́dọ̀ tiyín náà, ṣé ẹ rò pé nǹkan tí wọ́n sọ yẹn, ǹjẹ́ ẹ rò pé nǹkan tó possible ní ṣá? Ìyẹn jẹ́ yọkan. Ẹ̀ẹ́kejì òun ni pé bí mọ̀mọ́ tí wọ́n jẹ́ ìyàwó ààrẹ ṣe sọ tiwọn, tààrẹ náà tẹ̀lé immediately. Àwọn náà sọ fún àwọn Senate pé kọ́dà kọ̀ọ̀kan ran àwọn lọ́wọ́, àwọn fẹ́ kó àwọn sójà Nàìjíríà, àwọn fẹ́ kó wọn lọ help àwọn tó wà ní Benin tí wọ́n fẹ́ gbàjọba ń bẹ̀.
Àwọn onídìí ẹ̀.
Làwọn ọmọ Nàìjíríà wá ń rò pé ṣé àwọn ò nídìí help àbáwọn ó gbé Ìyábọ̀ dání ni, ipe àbí báwo la ṣe rò pé n tó bá kọjú sẹ́nìkan, ó ṣeé ṣe kó kọ̀yìn sẹ́lómi tó ayé gbẹ̀ngbẹ̀. Kí lè máa fi round ọ̀rọ̀ yẹn up kó tó di pé bóyá a lọ sójú òpó lè fáwọn aráàlú.
Ohun tí wọ́n fi round ọ̀rọ̀ mi up ni wípé mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan wípé ìyàwó ààrẹ ó wá campaign ni. Nínú ọ̀rọ̀ ìyàwó ààrẹ níbẹ̀ yẹn, ó yẹ kán ṣó ìfẹ́ ipe ẹlẹ́ran ara sáwọn èèyàn wípé a mọ̀ pé situation tá a wà, inú wa ò dùn sí, ṣùgbọ́n àwa náà ń ṣe gbogbo ẹ̀ kó lè bọ̀ sínú ẹ̀ ní Ọlọ́run àbáwá ṣe. Irú àwọn ọ̀rọ̀ báyìí ló yẹ kán báwọn èèyàn sọ. Kì í ṣe wípé à ń kí àwọn ìyàwó olórí ẹ, àwọn olórí inú ẹ, àwọn olórí ọba, àkí àwọn báyìí, àkí àwọn òun kọ́. Wọ́n dẹ̀ ṣe campaign fọkọ wọn. Gbogbo time sí i, gbogbo bí táwọn governor bá ń lọ, kò yẹ ká máa rí ìdùnnú lójú wọn.
Kò yẹ kí ló máa wà ń bẹ̀.
Ṣùgbọ́n àwọn náà kọ àrí wọn bú, àwa ara wa lárí bú, tó yẹ pé àwa náà láti máa gbá tẹ̀lé wọn lẹ́yìn.
Àtúmọ̀ṣẹ́rá kàdídì.
Wọ́n ń pa àwọn èèyàn lọ́wọ́. Àwọn PDP dẹ̀ ń jáde convention Ìbàdàn. Ó mì pé bó ṣe ń jẹ́ ìtàn pa àwọn èèyàn kò sí ẹ̀ẹ̀kan àwọn kò bá kùyàn márùn-ún àárúlù wọn náà ni ní tó ń ṣàwọn nìyẹn.
Kí dìbò ṣáà ti wáyé.
Wọ́n ń jẹ́ àwọn èèyàn gbé lójoojúmọ́, wọ́n ń pa àwọn èèyàn. PDP ṣe convention, wọ́n ń jà. Àwọn APC kan ń jà báyìí, àwọn ADC kan ń jà. Ibẹ̀ ló ti káwọn aráàlú, àwọn ọmọ Nàìjíríà, ká ronú wípé gbogbo àwọn tá à ń tẹ̀lé yìí, àpò wọn ni wọ́n ń jà fún o. Kì í ṣe pé ìfẹ́ aráàlú náà ń jà fún. Àwọn òró bí ó ṣe dáa fẹ́ tó bá sínú òṣèlú níbi táwọn wà, kó ṣàjẹ́ táwọn nìkan ni. Àtìgbà tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ti wà ń bẹ̀ tán lọ tán bọ̀, ǹjẹ́ ṣáà rí píkṣọ àwọn ọmọ wọn kan rí nígbà tí gbogbo ọmọ wà lamẹ́ríkà? Kára àwọn tí wọ́n náà wà ní Nàìjíríà nínú situation tá a wà.
Ọ̀rọ̀ bá dùn sọ.
Àwọn náà mọ̀ báwọn òbí ṣe ń káyà sókè, ṣùgbọ́n àwọn ò lè káyà sókè. Wọ́n ń súnmọ́ tó wọn, wọ́n jí mọ́ tó wọn. Gbà táwọn ọmọ tẹ̀wọ̀n wọn sí ń bí, àwọn kan táwọn dẹ̀ wà ń bí, full security ni. Ṣùgbọ́n àwọn tó wọ́n á dìbò fún yín, security Ọlọ́run nìkan ni.
Ọlọ́run gbójúlé.
Evangelist Stephen láti United Kingdom, ẹ káàbọ̀ sórí ètò.
Security Ọlọ́run nìkan ni. Ṣùgbọ́n àwọn gómìnà wa pátápátá lásìkò yìí, kò yẹ ká máa rí joy, ká máa rí dùnú lójú wọn. Ó yẹ ká máa rí lójú wọn pé àṣà àwọn bíbí náà ti fi pé yàyà ń jẹ Nàìjíríà ṣá, ó hàn lójú wọn. Irú nǹkan tó yẹ ká máa sọ nìyẹn.
Mr Seun látàgègè. ẹ káàbọ̀.
Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Wọ́n lọ sí birthday Kessington, gbogbo àwọn gómìnà tó lọ, ijó ni wọ́n ń jó ń bẹ̀, party ni wọ́n ń ṣe. Wọ́n lọ tẹ́lẹ̀, ijó ni wọ́n ń jó bẹ̀. Wọ́n lọ wedding bá, ijó ni wọ́n ń jó ń bẹ̀. Ó tún wá fi hàn pé àwọn gómìnà sọ báyìí, party náà máa ń lé ní weekend tí wọ́n lọ ṣe fàájì.
Ìjó náà ń jó.
Àwọn tí wọ́n ń rúlu ìlú lé lórí, ìyà ń jẹ wọ́n. Oúnjẹ tààrà ò bá tó san mu tálẹ̀ gan tó bá yọ ni wọ́n á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
001 100.
Kí wọ́n làwọn bá kábẹ́lẹ́ bẹ́ẹ̀ lẹ́dẹ̀ẹ́ láwọn kan tó ń sọ pé Senator Rẹ̀mí Tinubu ẹ̀ yáyọ̀ kò respect, ó ṣe gbọ́, ó ṣàwò ẹ̀já sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà.
Bẹ́ẹ̀ díje Babjé sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo fẹ́ kẹ́ ẹ wòye sọ̀rọ̀ yẹn. Wọ́n ló dùn àwọn pọ̀n bandit, àwọn ọmọ yìí onígi, ọmọ yìí ó ń pọ̀n mọ́ ní ẹ máa lọ ń jí gbé. Wọ́n ní tó bá jẹ́ wípé alájà ní màṣẹ àwọn ẹ̀ka àbọ̀ sórí ètò, wọ́n ní tó wáyé pé wọ́n ti lọ gbé lára àwọn tó jẹ́ kókó nílùú, pé bóyá kò bá jẹ́ kó rí àwọn ìjọba ó pé. Kí lè rí sí yẹn?
Àwọn bandits yẹn náà, aláwọn tó ń sponsor wọn.
But wọ́n rán wọn sí.
Àwọn náà dàṣẹ ara wọn jẹ́.
Ok, wọ́n rán wọn sí àwọn ibi àwọn tọ́rọ̀ lè dùn.
Wọn ní rán wọn sọ́dọ̀ àwọn politician tó yẹ pé ọwọ́ ara wọn ń kanra wọn ni.
Ok, tẹ̀ ń sọ nìyẹn, àwọn tó ń rán wọn náà pẹ̀lú àwọn wọn
Wọn ní lọ síbí, wọn ní lọ sọ́dọ̀ àwọn governors wa.
Ṣe pé ọwọ́ máa padà kanra wọn.
Gbọ́ gbéyàwó governor, àwọn gbọ́mọ governor, owó padà kanra wọn.
Ok.
Ó lọ́rọ̀ àwọn ọmọ táwọn sọ pé wọ́n release àwọn ọmọ 100 people, ẹ̀ẹ́dẹ̀ kó àwọn bandit tó kó wọn.
Kódà àgbọ̀ ẹ kàn lọ gba ẹbí gbìyànjú lọ gba ọ̀rọ̀ yìí ti yé mi.
Wọ́n sọ pé ààrẹ orílẹ̀-èdè wọ́n kọ inú wọn dùn pé wọ́n ti release àwọn ọmọ rẹ̀. Kí ló ń dùn náà rẹ̀ pé wọ́n release àwọn 100?
Wọ́n kọ́ ọmọ 300, wọ́n kọ́ 100 lẹ̀ ẹ̀ sì mú kankan.
Àwọn tó kù, bọ́n ṣe release àwọn ọmọ yẹn lánàá, ìrònú tún ti dé bá àwọn ọmọ, àwọn ìyá tí wọ́n rọ àwọn ọmọ tiwọn.
Kódà wọ́n á fẹ́ lè sọ fún ẹ̀yìn pé ẹ jọ Ṣé táì bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀?
Tọ́lá wo ọmọ 100, ah, àwọn ọmọ mi ò sí bẹ́ẹ̀. Irú ara oníkan gbé lọ, ṣé dùnú wa gbé lọ lé?
Ìbànújẹ́ ni.
Ìbànújẹ́ ni.
Inú wọn ò lè dùn rárá.
So kò ṣerú sílẹ̀ ká dáwọn gómìnà kan máa fò, kan máa jó, kí ni wọ́n máa dùn àrùn kan máa lọ party.
Ìyẹn máa dàbí ọ̀rọ̀ ẹ̀kọ́ fún Senator Jackson yẹn.
So ọ̀rọ̀ tó yẹ láwọn bandits Àwọn bandits tó lè gbé àwọn top politician láéláé, wọn lè gbé wọn torí ọwọ́ máa kan wọ́.
So definitely.
A ti rí débi pé àwọn wọn lọ ń san ransom tó fi ń gba àwọn ọmọ jáde ni.
DJ Babji, ẹ sọ̀rọ̀ kan.
Definitely, ọwọ́ máa kọ wọ́n yẹn, ó mì wípé bọ́ ṣe wà yẹn, wọ́n mọ àwọn tí wọ́n wà ní ìjáàjì.
Etí ayé bọ̀bọ̀ sọ náà nìyẹn pé
Àti gbáyé Ọbásanjọ́ tọ́básanjọ́ tìrú tí Boko Haram ti jáde.
Táyé bọ̀bọ̀ sọ náà nìyẹn.
Ṣẹ́gbẹ́ governor rí, ṣẹ́gbéyàwó governor rí, ṣẹ́gbọ́mọ governor rí ni.
Òótọ́ sí ni.
Ẹ jábìrì léèrè láti ayé bàbá Ọbásanjọ́ tá a ti gbà tá a ti bẹ̀rẹ̀ ìjọba alágbádá ní Boko Haram ti wà.
Ṣé gbé ọmọ governor kankan rí? Ṣé gbé ìyàwó governor rí? Ṣé gbé ẹbí governor kankan rí àbí ọmọ president?
Ọ̀rọ̀ ti Kwara jò
Títí títí di òní.
Ti Kwara àgbọ̀ pé wọ́n
ọ̀rọ̀ ọ̀rọ̀ Kwara jò ní ló jẹ́ kẹ́rù bà mí nípa ọ̀rọ̀ bandit àtọ̀rọ̀ ìjọba. Wọ́n kó yẹn 38 ní CAC church. A kàn gbọ́ pé wọ́n lọ gba 38 yẹn wá.
Àwọn bandit tó kó wọn kọ́.
Ìyẹn ti ẹ̀dùn yín.
Ọjọ́ kejì.
Ọjọ́ kẹta, wọ́n dẹ̀ tún padà wá kó àwọn èèyàn mi.
Bẹ́ẹ̀ni, wọ́n tún kó lóyún.
Listen, Alhaji.
Ní àdúgbò kan náà.
Ní àdúgbò kan náà o.
Ìgbà táwọn ọlọ́pàá wá sọ̀rọ̀.
Wọ́n Deploy àwọn sójà Bẹ̀nẹ̀ tí ò kàn wọ́n lọ́ fẹ́ deploy sójà lọ o.
Àwọn Ìgbà táwọn
Ó kàn wọ́n torí neighboring country wa.
Neighboring country, oh, that's right.
Ìgbà táwọn aráàlú
Káwọn sójà wa tó dé.
Lọ tún ta ṣe.
Ta lọ tún ta ṣe.
Neighboring country wa ni wọ́n.
Ṣe ìgbà tá a bá wà òkè, ẹ wá wo problem.
Neighboring country wa ni wọ́n. Káwọn sójà tó dé kí bandit ti kó wa tán o.
Àwa tá a dẹ̀ àwa tá a dẹ̀ nídìí ìrànlọ́wọ́ àpè Amẹ́ríkà.
Ah, Wọ́n náà fẹ́ wá fúnra wọn, àní rárá, aláfẹ́ wọn.
Wọ́n náà fẹ́ wá fúnra wọn. Àní kán má wá.
Ẹ torí pé ọwọ́ nǹkan pẹ̀lú àwọn olóṣèlú àtàwọn bandit ni.
Tẹ̀ ń sọ náà ni. Pẹ̀lú àwọn tó ń rán bandit.
Àwọn tó ń rán bandit.
Ọwọ́ ń kọwọ́.
Bẹ́ẹ̀ni.
Pé ẹ pé Trump o.
Alhaji, wọ́n máa deploy àwọn troop lọ sí Benin.
Kódà Wọ́n ti ń múra bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Ta ló tún kù tí wọ́n ta Àwọn olókù tí ó fẹ́ sọ ilé ń sìn.
Ah, ìgbọ́n wà ní gan wọn àwùlẹ̀ sọ̀rọ̀ kankan. Wọ́n wá fẹ́ yára ta.
Wọ́n fẹ́ yára lọ sí Alhaji, wọ́n fẹ́ yára lọ sí Benin. Ẹ má bínú Alhaji, wọ́n fẹ́ yára lọ sí Benin. Àwọn wọ́n ti mú àwọn troop wa, wọ́n ti mú àwọn kan sílẹ̀ sí Burkina o.
Ẹ̀gbọ́n táyé bọ̀bọ̀ sọ lẹ́ẹ̀kan, wọ́n láwọn rí fighter jet Nàìjíríà tó fò fẹ́ẹ́ ah, Tí Nàìjíríà rí àbí tí a ní àwọn náà
Amẹ́ríkà jẹ́.
Alhaji.
kúkú ní.
Wọ́n ti mú àwọn kan lẹ̀ sí Burkina o.
Àwọn yóò tiẹ̀ defend ara wọn náà, ó dàbí pé emergency landing ni wọ́n ní.
Emergency landing ní lóòótọ́.
Ẹ jẹ́ mọ̀
Àmọ́ ṣé kò yẹ kó ti lọ kọ́ ìyẹn kọ́ ló yẹ kọ́kọ́ kọ́ lọ gbálẹ̀?
But ẹ má jà parọ́ fúnra wa, tọ́rọ̀ bá lọ yíwọ́, ṣe é pé àwọn tó wà ní Burkina Faso, inú wọn ò ní dùn pé àwọn tó fẹ́ tó ṣe kú Benin wọn succeed.
Wọ́n succeed.
Tó ṣe pé bá a ṣe ń celebrate democracy làwọn tó jẹ́ àwọn ológun náà mọ celebrate ara wọn. Burkina Faso, inú wọn ò bá dùn tí ẹ bá gbọ́ pé wọ́n succeed ní Benin, wọ́n wá gbọ́ pé Nàìjíríà ló lọ gbà wọ́n lé.
Lọ́gbàlọ́gbà àwọn lè wọ́n wá mú
Bàálù tí wọ́n wá ní emergency landing Inú Burkina.
sínú Burkina. Ẹ wá believe, instead of kí wọ́n kọ ìwé pé ok, ẹ káwọn delegate kan lọ sí Burkina o, wọ́n pa àwọn yẹn tì kọ́kọ́kọ́ lọ fèsì Benin náà. Ẹ dẹ̀ believe pé wọ́n ní ti pa àwọn yẹn kẹ́ ẹ tó dé, kò sí wàhálà.
Tó a jẹ́ pé ẹ̀yin aráalé, ibi tí à ń lọ lórí ètò òun nìyẹn. Ọ̀rọ̀ sunukun ni tó jẹ́ pé ó gbà kájọ fi ojú sunukun wò. Mr. Sanyaolu, ẹ káàbọ̀ sórí ètò. A ti ṣí ojú òpó lẹ̀ báyìí. Ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò, ọ̀nà méjì tí ó lọ nìyẹn. Ìkan jẹ́ ti ìyàwó ààrẹ, ìkan jẹ́ ti ààrẹ gangan fúnra rẹ̀, ipe ẹjẹ́ àjọ fi ojú inú wò. Hello, ẹ mà káàbọ̀ sórí ètò ayé gbẹ̀ngbẹ̀ ayé ẹlẹ́gbọ̀n àgbà.
Èmi nìyẹn o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Yes sir, bó ti jẹ́ pé òfin tó wà lẹ́sìn pé àgbọ̀dọ̀ máa kí àwọn ìyàwó bàbá mọ́, kò tẹ́ mi lọ́rùn bọ̀ wá ní choice.
Ẹ àwọn ará Àwọn ará ilé kan náà ni wọ́n sọ bẹ́ẹ̀.
Àtẹ̀lé òfin ilẹ̀ yìí náà.
Wọ́n ní already àti àwa ti kí wọn ní studio. Wọ́n ní so kó mọ̀ jẹ́.
Ó ṣọ́ọ̀kì mi bọ̀ ẹ̀wọ̀n. Ẹ̀mí ìmoore la fún wọn.
Èmi náà sọ bẹ́ẹ̀. Èmi náà sọ bẹ́ẹ̀. Mo ní à ẹ̀mí wọ́n ní sábà pé àwọn táwọn jára àta táwọn bá ti ń wò wá, àwọn nípa àti kí gbogbo wọn already, pé àwọn fans wa náà tó máa tó wọn kí pé tó ní data àwọn mọ̀ á rí pé.
Kó wọ́n náà darapọ̀ mọ́ra lé ká máa kí àwọn náà. Òfin ilẹ̀ yìí náà ni, kò sí wàhálà, àtẹ̀lé náà ni. Mo kí gbogbo àwọn aráalé o, mo kí everybody.
Àbí o.
So lórí ìtẹ́gbẹ́wálé ní Alhaji Sẹ́rí, bẹ́ẹ̀ ni pé àyè gbẹ̀ngbẹ̀, bẹ́ẹ̀ ni pé wọ́n ń bá mi gbénú ilé mi, because ìgbà tí wọ́n kọ́ sọ̀rọ̀ ìyàwó Tinubu, nǹkan tí mo sọ fún ìyàwó mi ni pé ó ń ràn campaign fọkọ ẹ̀ ni. Àbí ẹni pé àyè gbọ́ nǹkan tí mo sọ. Ṣẹ́rí ìtúrẹ̀ mi, Tinubu sọ pé Nàìjíríà pé nígbà ìwò yìí next year, Nàìjíríà máa yá àwọn neighboring country lówó. Alára ló ń gbára ga, adìẹ tó fẹ́ wọlé tó ń bẹ̀rẹ̀ ni.
Àbí o.
Ṣèbí gbà tó kọ ẹ̀ fẹ́ wọlé, káwọn àrùn wọn létí gbà tó kọ́ fẹ́ ṣe ìyọ́n campaign, gbà tó sọ pé insecurity tí Buhari ṣe tì, òun á fix ẹ̀, epo tó wọ́n láyè Buhari, a máa rí padà ní ₦150, ẹ̀ rice àwálẹ̀, gbogbo ẹ̀ wálẹ̀. Ṣé ńgbà tó wọlé tán, ṣé from fry pan to fire kọ́ ló fi wá sí?
Ẹni tí ò rí iṣẹ́ tí fọ́ìsì àwọn kan fẹ́ fi parí, tí kò dẹ̀ sí plan, kò sí provision lẹ́pẹ́ tá a fojú rí bó ti ń ṣe lọ́bọ̀, ṣé ó jẹ́ miracle ní tá a bá jí ọ̀sán kan òru kan tá a bá sáré fix gbogbo tó kù? So a ti gbọ́n kọ́ kólà kó lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọlà ewé ló kọlà fẹ́kọ̀ọ́. So we are no more fools, but àwọn fools kan náà kú wà o.
Dáadáa.
Ní Nàìjíríà pé títẹ̀ máa fi kú, wọ́n máa ya fools ni.
Bẹ́ẹ̀ni.
Bọ̀ àwa yìí à ń ṣe fool mọ́, a ti mọ ohun tó ń ṣẹlẹ̀. So amọ̀kọ́ wá kàǹpé fọkọ wọn ni, kò dẹ̀ sí wàhálà àwọn nu.
Ọlọ́run.
Ibi tó bá wù wọ́n, wọ́n ti Nàìjíríà lọ kọ́ má kú mọ́. Ṣùgbọ́n nǹkan ti ṣe sẹ́yìn, Buhari dà, Yar'Adua dà, gómìnà Ọ̀yọ́ State ńgbà kan, Ajímọ̀bí òun dà, Akálà dà, tí kíní Odò Àbẹ́kìtì tó kú láìpẹ́ yìí náà.
Akérédolú.
Òun náà dà, mímí pàdé Akérédolú òun dà.
Búrú Burújí Kàṣàmù dà.
Ọwọ́ dà. So ẹnì kò láyé bó bá ṣe wù wọ́n kọ́ ṣe ṣe Nàìjíríà mọ̀ pé jọ̀kanjọ̀kan tí ẹkún àwọn mẹ̀kúnnù bá tó bá kan wọn lókun àyà, á fún ara ẹ̀, á tún yàn fún wa. Ọ̀rọ̀ pọ̀ wọn mọ̀ ṣe ni kọ́ máa ṣe lọ. Then tọrọ Tinubu tó ló rán kó troop lọ sí Bẹ̀nẹ̀, nǹkan ní kò bó wọn bọ̀ kò rí bọ̀, ó lóun lè bọ̀ gba abẹ́rẹ́. Ṣé rí ẹlẹ́ẹ̀ka fara abẹ́mọ́ lù yìí, ó gba ẹnu mi mo sọ ni, insecurity tó ń fèsì Nàìjíríà, àwọn politicians wa ló wà ń jẹ. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀, àwọn politicians wa ló wà ń díẹ̀, wọ́n fi ń ṣe business náà, fi ń ṣe, wọ́n fi ń dàlúrú kí ọrọ̀ ajé tí wọ́n lè máa gbèrú sí ni. Ok, bẹ̀rẹ̀bẹ̀rẹ̀ fẹ́ kó troop lọ, ṣe bí èròjà kan lẹ́fẹ̀ẹ́ lọ lò ń bẹ̀. Ṣé ẹ fẹ́ lọ kojú àwọn ọmọ ogun Bẹ̀nẹ̀ tí wọ́n fẹ́ gbàjọba kọ́ ni? Ṣé ogun yẹn ò le ju pé kí ẹ fèsì terrorist ìlú yìí lọ? Bàtí sọ yìí náà o, nǹkan kékeré kọ́ lọ́bẹ̀rẹ̀ ṣe Bẹ̀nẹ̀ o, peacekeeping ló ń lọ fún o. Inú ọmọ ogun Nàìjíríà tó máa bá a lọ, ó wà ń bẹ̀ o. Ẹ má kà parọ́ fúnra wa, ẹ̀mí máa bá a lọ. Eléyìí sọ̀rọ̀ pé wọ́n ní because àmọ́ n tó máa tẹ̀yìn èèyàn torí daddy mi náà was once a military man. Ó dẹ̀ lọ sí, ó lọ fún kúkú Liberia nígbà yẹn, bàbá mi lọ́wọ́ bọ̀, ó jagun Biafra kó ní pé Nàìjíríà ṣe dáadáa pẹ̀lú wọn, gbogbo pension wọn, àjẹmọ́nu wọn, ààrí wọn àti dídè ní àwárí àkú àdúgbò lọ́wọ́ lọ́wọ́. So ibi tí wọ́n rán ọmọ Nàìjíríà lọ sí fún Bẹ̀nẹ̀, kì í ṣe pé bóyá ẹ̀mí ò ní bọ́ ń bẹ̀ o. Now, kí ló dé àlè fix ìlú tiwa fún ara wa? Ẹ rí ìlú yín fix, ẹ fẹ́ lọ fix ìlú olúlu. Torí pé mọ̀ pé insurgency tó wà Nàìjíríà, banditry tó wà Nàìjíríà, insecurity tó wà Nàìjíríà, àwọn náà ni wọ́n ń finance tiẹ̀.
Ó lágbára.
Àwọn finance tiẹ̀, wọ́n ṣe gbógun ti business ara wọn, wọ́n lè gbógun ti business ara wọn náà, kò possible. Ṣé wọn bí náà bandit wà ní?
Àtọ́rẹ́.
Ok, ẹ wò, for instance, nígbà tí Osama bin Laden ṣì wà láyé, ṣé mọ̀ pé olórí terrorist lòun náà?
Bẹ́ẹ̀ni.
Bó ṣe ya wèrè tó, bó ṣe jẹ́ pé ó gìràn tó, Ó gbójú wọn gbangba bí Gumi ṣe fojú wọn yìí.
Wọ́n padà mú. Ah, ó ga o.
Ẹ̀dá ìbéèrè mi o, ṣé ó ń fojú hàn sí gbangba fún àwọn Amẹ́ríkà pé èmi rẹ̀ wá mú mi o, bí Gumi ṣe fojú hàn káàkiri?
Láíláí.
Pẹ̀lú pé Osama bin Laden ò fojú hàn káàkiri tó yẹ pé gbogbo nǹkan tó ṣe abẹ́rẹ́ tó ṣe, Amẹ́ríkà ò sinmi ọjọ́ kan títí wọ́n fi rẹ́yìn ẹ̀. Ẹ wá wo Gumi, ó ń rìn, ó yan, ó sì nǹkan tó wù ẹ mọ̀ pé eléyìí ni agbódegbà àwọn bandits pẹ̀lú ìjọba. Ó dẹ̀ lọ ń bọ̀ lọ́fẹ̀ẹ́ lófò, nothing happened. Ilé bá wọ̀ pé àwọn ìjọba wa yìí, even gan àwọn so called military, àwọn tó lẹ́nu tó lífọ̀ tó lè kan lọ́nu army, àwọn náà tó ń ṣe business papọ̀ pẹ̀lú àwọn olóṣèlú ni. Because if not so ni kúrẹ́ jẹ́ pé Boko Haram máa fẹ́ wá jà bí kan, bandit àwọn wá ṣiṣẹ́ bí kan, tẹ́ẹ̀mì lè máa withdraw troop kò mẹ́.
Ó ṣẹlẹ̀ náà, ẹ̀yin lè máa gún ọkọ̀ ń bẹ̀ láti lọ bá kọ́ mẹ́tọ̀ nìkan ló máa ṣẹlẹ̀. Kí ló ń fà á? Ta ló ń give order? So kóyè gbogbo wa ti mọ bó ṣe ń lọ lù yìí, a ti mọ̀ pé wọ́n fi wá, wọ́n fi ẹ̀mí wa takáìtì, wọ́n fi wá ṣe business ni. Gẹ́gẹ́ bí àyíkò àti jíjí bá ṣe sọ, láti gbà tí Ọbásanjọ́ ti gbàjọba ní 1999, ó di ọmọ president mélòó, ọmọ gómìnà mélòó, ọmọ senator mélòó, ọmọ mínísítà mélòó, ọmọ kọmíṣánná mélòó ní Boko Haram ti gbé tó ti pa, àbí ìyàwó wọn mélòó ti gbé tó ti pa lọ tó ti lọ fi ransom gbà?
Ló ti jí gbé.
Àsìgbọ́ lóòótọ́ kò ṣẹlẹ̀.
Kò lè ṣẹlẹ̀.
Kò ṣẹlẹ̀.
No, ẹṣin ò lè jókòó abẹ́ náà. Mo ń sọ kíní kan, mo ní ẹ jẹ́ kí group kọ̀ọ̀kan para kọ́kọ́ para pọ̀, kọ́ bẹ̀rẹ̀ sí ní pa àwọn ẹ̀lẹ́yìn kọ̀ọ̀kan. Ẹ rí pé àwọn Boko Haram yìí ló máa jẹ́ ẹ aláàbò fún ọ̀tá àṣọ ìpadà tó máa àwọn ló máa dìde again àwọn tó pa àwọn olóṣèlú. Bó ṣe máa jẹ́ ìyẹn, because àwọn ló rán wọn iṣẹ́. So bàbá tó sọ pé òun gbọ́ ṣùbù lọ sí Bẹ̀nẹ̀, àríṣẹ́ yín, ẹ ṣé o, ẹ lè fix ìlú yín, ẹ fẹ́ fix ìlú onílùú, ẹ lẹ́ máa yẹn náà ìlú ní owó ní 2026. Owó tẹ́ ẹ jẹ, gbèsè tẹ́ ẹ jẹ, ṣé ẹ sì sọ one third ẹ̀?
Wọn tiẹ̀ tí ì sọ́tọ̀run wọn gan-an.
Wọ́n ti sọ tọrùn wọn.
Níbo gbèsè tó wà lẹ́nu Nàìjíríà ní kù, àrọ́mọdọ́mọ wa a lè sọ́tọ̀, a lè sọ́tọ̀. Ó gẹ ẹ sọ gbèsè tán, ẹ lè fẹ́ máa yá àwọn kan lówó, ẹ mọ̀ lẹ́tí fẹ́ rí. So, a ti gbọ́ o, ẹ ṣe gan, àtìyàwó àtọkọ irú rẹ̀ ń bọ̀, àdúpẹ́ lọ́wọ́ yín o. Ibi ẹ bá wa dé, a ti mọ̀ pé a lè ní kí lọ́kọ̀ọ́dà. Ọlọ́run ló ń bọ̀ wá, Ọlọ́run nìkan ló ń bọ̀ wá. Àlùtú ènìrù, Ọlọ́run ló bá wa, ló máa gbèsè.
Ọlọ́run ni o.
Adúpẹ́ lọ́wọ́ yín, ẹgbẹ́ gan. Ṣùgbọ́n tó pẹ̀ àmọ̀ràn mi pé tí 2027 bá dé, ẹ má ṣe ní lóògbà ní kílí kan ayílẹ́kọ̀ọ́rọ́ o, ẹgbà ká mú mi o, torí plan yín sì ni pé tẹ́ ẹ bá wọlé, ológun lápadà lẹ́pàdà nígbà kó wá gbàjọba. Ibi tẹ́ ẹ ń bá a lọ nìyẹn. Ẹ gbàgbé, ẹ gbàgbé bí ṣẹlẹ̀ 2027 tí ó bá ti fẹ́ wọ̀ wọn, àwọn ológun tó ti bọ́ọ̀bù tó ti ṣe gbọ́dọ̀ dáadáa lọ́nà padà gbé fún wọn nítorí kí ìlú lè wà pípù. Àti mọ plan, àti mọ táìtẹ̀ ti játa tẹ́tí tẹ́tẹ́ ti ṣẹlẹ̀, àti mọ̀ ó ti yé wa. Ojú ẹ̀rẹ̀ ṣe ń gbá bòde padà bọ̀ lẹ́kọ̀ọ́.
Ọ̀gá o.
Ẹ ti mọ̀ pé ẹ lè gbé any other person wà lọ́dà APC lẹ́kọ̀ọ́ kó rí bò. Ẹ fẹ́ wá pápọ̀ ní káàjọ wa, kò bá pọ̀ pápọ̀ ní kó lọ lọ́nà pátì mi tó bá wọlé á ṣe dáadáa, but tábìlì àfi lè wọlé lọ́dà APC, from fire pan to fire again látún padà sí. Èmi ni mo sọ bẹ́ẹ̀, ẹ kọ́lẹ̀ kẹ́kọ̀ọ́ orúkọ mi lé lórí. Gbé bàbá mi aláàjù gẹ́gẹ́ bá aṣọ bàbá Mohbad, mo sọ eléyìí náà, mo tún dánu dúró. Ẹ ṣe pé máa fi tó.
Ẹ ṣé gan, ẹ ṣé gan sir.
Ẹ ṣeun.
Ẹ ṣé gan sir.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó ayé gbẹ̀gbẹ̀.
Yes.
Ẹ káàbọ̀ sórí ètò, Mr Adéwùmí láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Akí Mr Adéwùmí láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ sórí ètò. Mọ́rẹ́mí Mọ́rẹ́mí Àjàsòrò.
Mo kí ní o díje. Mo kí yín.
Yes ma.
Èmi yẹn o.
Mọ́mẹ́kìtì.
Èmi yẹn o, ìyá jẹ́ wí tèmi.
Ẹ ṣeun.
Mo tún fẹ́ Ẹ jọ̀ọ́ Aláàjì, mo kọ́kọ́ fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Ṣé inú yín lẹ ti ro pé ká má kí yàn mọ́? Ẹ̀yin lẹ rò ó jáde.
Àwọn akọ.
Ah ah, kí èyí Èkìtì wa ń sọ yìí, èmi ṣe lè rò ó. Ẹ mọ̀ pé lójú Ẹ mọ̀ pé lójú ti tèmi, ẹ mọ̀ pé lójú ti tèmi, ó dàbí pé gbogbo ẹni tó bá ti pè wọlé, kẹ́ ẹ máa kí gbogbo èèyàn bó ṣe lójú tèmi nìyẹn.
Gbọ́dọ̀ béèrè lọ́wọ́ yín. Kò sọ́gbọ́n tá a lè dá.
Àwọn àdìgbà kọ́ là ń gbọ́.
Kò sí wa
Ṣùgbọ́n torí pé àwọn nìkan kọ́ là ń gbọ́ rédíò.
Sọ́nà tá lè tọ̀ tá lè fi tẹ́yẹ lọ́rùn o.
Bẹ́ẹ̀ ni ó, bẹ́ẹ̀ ni.
Kò sọ́gbọ́n tá lè dá.
Bẹ́ẹ̀ ni.
Kò sí wa tá lè wù. Kò sọ́nà tá lè gbà tá lè fi tẹ́yẹ lọ́rùn o. Ilé ayé fúngbà díẹ̀ ni o.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ aráyé, ẹ ṣe rere o. Ẹ kò sọ́gbọ́n tá lè dá, kò sí nǹkan tá lè ṣe tá lè fi dáyé lọ́rùn.
Bẹ́ẹ̀ ni.
Ṣé àwa tá a tún kìyàn báyìí, ṣé inú wa tún bí ẹnìyẹn torí Ọlọ́run?
Àbí Àbí ó yà mí lẹ́nu, ṣùgbọ́n torí pé
Ṣé inú wa tún bí ẹnìyẹn?
Torí ta.
Torí pé
Wọ́n ní tọ́mọ ẹni bá dá, ó yẹ ká wí.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo nǹkan tá à ń ṣe, Aláàjì Quadri la fi ń pọ́n, la fi la fi ń gbé lárugẹ.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àwa tá a wà lórí ètò àmọ́ra wa rí.
Bẹ́ẹ̀ ni.
Orí rédíò náà láti pàdé. Bí dúdú bí Aláàjì ṣe wà bẹ́ẹ̀, bí dúdú ni bí pupa, báyé bọ̀bọ̀ ṣe wà bí dúdú ni bí pupa, bí àyè bọ̀bọ̀ ṣe wà bí dúdú ni bí pupa, kò sẹ́ni bọ́dì tó mọ̀.
Bẹ́ẹ̀ ni. Àwọn wá nítorí time, wọ́n nítorí time làwọn fi sọ bẹ́ẹ̀.
A kàn rí lórí stage pa Aláàjì kọlà ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa gbà fúnra wa.
Àbí.
Tó bá ṣe nìṣe wa ń wo ẹni yẹn kó jọyìn wa.
Ayé kò tọ́nà sọ bẹ́ẹ̀, ayé kò tọ́nà sọ bẹ́ẹ̀.
A máa dìbò sí o.
Ayé kò tọ́nà.
Dìbò sí Aláàjì.
Ẹ wo Ìyá Èkìtì, Ìyá Èkìtì.
Sá.
Ìtẹ̀mí tiẹ̀ máa sọ ìtẹ̀mí máa sọ ni pé kò tiẹ̀ nídìí ká dìbò, téèyàn bá sì wu ẹ̀yìn kí ẹ̀ tó kí wọn.
Sá. Mo máa kí ìyàn tèmi o. Torí èèyàn láṣọ mi o.
Àbí, bẹ́ẹ̀ ni.
Èèyàn láṣọ mi tí mo fi ń bora.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, wọ́n dẹ̀ ní kárìnkápọ̀ yíyẹ ló yẹ.
Yíyẹ ló yẹ ni, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, mo máa kíyàn ẹni tí ò bá dùn mọ́ nù òní kó kúrò lórí ètò fún wa. Bẹ́ẹ̀ ni o. So mi àsìkò mélòó là ń gbà gan? Ẹjọ́ tàlájì gan rò àtòun pẹ̀lú DJ Basje, wọ́n sọ pé wọ́n fi ń gba ètò èyí títà wá kí yẹn. Irọ́, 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 irọ́ tàlájì àti DJ Basje ń pa fún wa lójoojúmọ́. Wọ́n sọ pé wọ́n fi ń gba táìmù.
DJ Babs ẹ̀rọ oníròyìn mi parọ́ tó.
Sọ́ra ẹ̀ o. Ẹ wo, mo kí gbogbo ilé o, màá ti kí gbogbo ilé lápapọ̀ lé níbẹ̀ látọ̀lá lọ. Mo start bí mo ṣe máa kí yẹn. Èmi ò ràn yàn tèmi o. Mo fi yá wa alálùbáríkà, big lolly mama, mo fi kí gbogbo àwa obìnrin.
Àmọ́ nìyẹn.
Mo fi yányán tù, mo fi kí gbogbo àwọn ọkùnrin.
Ẹ ṣé.
Mo wá fi àlájì fi kí àwọn ọmọ ẹ̀. Ẹ ṣé gan ni.
Yes.
Number one, Rẹ̀mí Tinubu tó ń sọ pé òun àkíyèsí ẹni tó ń jó gbogbo wọn ọ̀hún, ṣé wọ́n jọ ní ìtìjú? Ṣé wọ́n jọ bẹ̀rù Ọlọ́run? Ṣé wọ́n ti mọ problem? Wọ́n ti róko ekún, àwọn ará Ọ̀ṣun State ti róko ekún kán tó gbẹ̀pà sí. Ṣé kìí ṣe bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ní gómìnà Dansi Oníjó tó ti mú ẹ̀ lójú pálí ìgbà tó ti dá gọ́ọ̀mù? Ṣé wọ́n mọ̀ pé nǹkan tó máa ṣe níbi kíbi tó bá ti lọ nìyẹn? Kò yẹ kí ìyẹn ṣe jẹ́ ìṣù fún gbogbo wọn. Nǹkan tí mo ṣe sọ pé gbogbo wọn ni òjò níbẹ̀rù Ọlọ́run, àti Rẹ̀mí Tinubu àti gọ́vnà Oníjó àtọ̀jájá. Ṣé gbogbo wọn mọ̀ pé wọ́n kò yàn lọ pẹ́ pàṣà ń gbọ́mọ lábẹ́ wọn? Torí èmi ò mọ, mi mọ nǹkan tó dùn nínú ẹlẹ́wọ̀n gbogbo wọn tán wá go. Irú Ọ̀jájá yẹn kó lọ máa fi Olúrẹ̀mí, kó lọ máa fi gboyè obìnrin tó dáa jù ní gbogbo Nàìjíríà. Ibo ló dáa sí o? Torí ẹ̀fẹnubà yẹn nísìnyí báyìí. Ara ibi tí gómìnà ti ń dónà náà ti fi gboyè o. Ní Ọ̀jájá 10 years anniversary lọ̀jájá ti fi gboyè o. Ọ̀jájá tó jẹ́ pé ṣe ló ń wa gold wa, tó jẹ́ pé síbí ilé ẹ̀ báyìí gold ni, àpótí ilé ẹ̀ gold ni, irun nìkan tọ́lọ́ ń dábàá àtàrà náà sọ́dà gold ní láàfin Ọ̀jájá. Ó kọ̀ Ọ̀jájá mọ̀, ó kọ̀ Ọ̀jájá mọ̀ kiri. Ṣé èèyàn lórí gbogbo kan tó wà ńlẹ̀ báyìí? Àwọn mélòó ló ti benefit gold tó ń wà?
Tó ń wà nílùú bí gan tó jọba lé nílé Ifẹ̀ tó jọba sí kánà tẹ̀ tí sọ gbogbo ti Yorùbá general. Torí tá a bá bẹ́ràn wí, ó yẹ ká bẹ́ràn wí. Ṣé eléyìí tó fọkọ ẹ̀ jẹ́ oyè àwòdì tí ò lè gbádìyẹ tóun náà tó lọ ń gboyè tó ń campaign? Ẹgbọ́n, mo tẹ̀ fẹ́ béèrè, owó tí Nàìjíríà jẹ, ṣé wọ́n ti san? Mò ń béèrè ní o.
Ọ̀nà tí ń sọ náà.
Ṣé wọ́n ti san?
Wọ́n náà sì ń san lọ́wọ́, àwa náà ń gbọ́ pé ń san lọ́wọ́ ni.
Àwọn ṣé receipt tó fi ń san, wọ́n tó ẹ̀ fún yín àbí?
Ah, mi ì sí
Irọ́, wọ́n tiẹ̀ ń sọ náà ni. Ìgbà tó yá gan wọn sọ fún wa.
Nàìjíríà àbí news wo ló gbé? Ẹ́ gbèsè tán jẹ, wọn ò rí san. Wọ́n ní tó bá ti dọdún tó ń bọ̀, tó bá ti wọlé, wọ́n á bẹ̀rẹ̀ sí pé yẹn Nàìjíríà máa yá yàn lówó. Ọ̀la ganan á bẹ̀rẹ̀ sí yá gbogbo àgbáyé lówó ọ̀la. Ẹ tún wo bọ́ọ̀sì tọkọ̀ ẹ lọ kójọ lẹ́nu ọjọ́ 3 ẹ, wọ́n dẹ̀ ń jìyàn gbé lábẹ́ ìṣèjọba ẹ̀. Ìgbà tí Buhari wà ń bẹ̀, wọ́n jìyàn gbé tó ilé yìí, wọ́n jìyàn gbé tó ti gbà Tinubu yìí. Ọdún mélòó lè lò báyìí? Kò tí ì lọ ọdún 3. Ẹ wo meye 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 àwọn tó ti jí gbé, ẹ mọ meye meye àwọn tó ti padà nù. Ilé ẹ̀ ń ṣọ̀fọ̀, ó lọ ń ṣàjò ìlú onílùú, àwọn aláìní tìjú tọ́rọ ilé àná lọ kú sí. Nǹkan tẹ̀mí kàn mọ̀ nípa ẹni tọ́lọ́run ò tí ì dá, ẹni tọ́lọ́run ò lè mú kò tí ì dá. Bàbá ó sáré ya 2027 báyìí pẹ̀lú ẹ̀jẹ̀ tó lọ ń pààrọ̀ lóṣù mẹ́ta mẹ́ta. Ṣùgbọ́n kínní yìí, nǹkan tọ́lọ́run fi jẹ̀dá lọ kò fi wọn ẹ̀dá. Aláìní kan ṣe ọmọ tí kú lọ́jọ́ súná ní gbogbo wọn. Ṣé ọdún 3 tó lò ní sí báyìí, kò sí kankan tó ṣe? Wọ́n ní Sunday tó bá ti máa sànyàn, wọ́n ní Saturday lèèyàn ti mọ̀. Ṣé ìgbà tó báyìí wá wọlé ní ya 2027 báyìí, nǹkan tí ò ṣe láṣẹ wá máa ṣe, àbí kìí ṣe gbà yẹn gan láṣẹ ráàyè wá kówó wọn dáadáa dáadáa lóní rẹpẹtẹ lóní kẹ̀búyẹrì? Ókè, Boko Haram ń pààyàn lọ́tún, wọ́n pààyàn lọ́sì, àwọn ló ń sponsor Boko Haram. Gbogbo ransom tẹ́rítà àwọn Boko Haram ń gbà yẹn, ó níye tó ń lọ sàpò ìjọba nú ẹ̀. Wọ́n jọ ń pin ni.
Ọ̀rọ̀ ìmọ̀ wà lágbára o.
Wọ́n jọ ń pin ni. So wọ́n lè sọ pé ká lọ mú wọn bí ìgbà téèyàn ṣe business ni. Tá bá ti kó Boko Haram sí kúrò nísìn, business wọn ó ti pin. So owó gọ́ọ̀mẹ̀ntì tó ń kó kò tó wọn mọ́. Bandit náà tún dà sí gbòòrò. Tó bá jẹ́ pé kò rí bẹ́ẹ̀, bandit ò ṣe gbé ọmọ wọn, bandit ò ṣe gbé lára wọn. Èwo la gbọ́ pé bandit gbé lára wọn? Ẹnu ọjọ́ 3 ní Ṣèyí bá Gúnmi tó jẹ́ pé ló ṣàgbọ́dẹ̀gbà fún àwọn terrorist tó lọ bá ṣe meeting. Ṣé bàbá ẹ̀ ò rí iná rí? Àbí àwọn gómìnà tó kù wọn rí iná rí? Táǹkà kò yá káàkiri, àkó tó máa pa wọ́n. Ẹ wo ilé tẹ́ tèkó, ẹnu ọjọ́ 3 ló lọ bẹ̀rẹ̀ sí gbélé onílé lòwòrò ṣòkí tó gbòòyàn mọ́lé. Ẹ ní lọ́lẹ́tẹ̀ láfà ilé tèkó tó tá a máa sọ̀rùn náà déré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọ̀ràn ẹ̀yẹ àkọ́kiri. Ìsanwó okú wọ́n gbogbo wọ́n ẹ wo, wọ́n ti tà wá, wọ́n dẹ̀ ti gba gbogbo ilẹ̀ wa lọ́wọ́ wa. Tó o bá rí bẹ́ẹ̀, tí ó yẹ kí irú Sanwó-Okú yẹn kó tó lọ máa lé àwọn tó wà ní Òwòrò Ṣòkí, kó pàdípọ̀ pẹ̀lú ọba abẹ, ká lọ máa lé wọn, àwọn tí ò tètè jáde, ká sọnù sílé wọn débi tó fi ń dó dídì èèyàn, tó fi ń do mọ́nú ilé. Ṣé àwọn ilé ìbáyìí, ṣé wọ́n ti bá Sàtánì múlẹ̀? Wọ́n ti bá Sàtánì múlẹ̀. Ẹ̀mí èèyàn gbọ́ wọn lójú. Ẹ̀yin lẹ́kàn sọ pé tálíkà, ṣé àwọn ilé mọ̀ pé tálíkà wà ní? Wọn mọ̀ pé tálíkà wà. Tó ṣèdájọ́ àfẹ̀yìnpẹ̀ràn, Ọlọ́run ló máa gbẹ̀san wọn, ẹ̀san wa, Ọlọ́run ló máa gbà á lára wọn.
Àmín.
Kò dẹ̀ sí nǹkan tó dẹ̀ tán lọ́dún eégún tọ́mọ alágbà tá padà wá yàkàrà jẹ. Pápátá kan lọ ọdún 8 bẹ̀, ṣèbí ilé náà máa fàbọ̀ sí. Bẹ̀kan rántí ò pé ilé làpótí ń gòkó sí lèdí. Eléyìí tá máa fòkúta, tá máa sọ̀kúta pa nínú wọn kán máa rédì.
Ṣebí Ọbásanjọ́ ń jìyà tiẹ̀ lọ́wọ́ báyìí, ṣó lálàáfíà? Ó rìn nísìnyí, wọ́n fẹ́ gbẹ́gbẹ́ ni, wọ́n fẹ́ gbẹ́gbẹ́ ni.
Ó ti dàgbà.
Kí bàbá má dànù, wọ́n fẹ́ gbẹ́gbẹ́ ni, kí bàbá má bàa dànù, kó má bàa ṣubú. Ọlọ́àmọ̀ ọmọdé mi wọn sí, wọn ò ní kú. Ọlọ́àmọ̀ ọmọdé mi wọn sí. Ọlọ́àwá wá fìyà, àwa kiná ìyá wa kì í bọ̀ wọ́n lára, akínà ìyá kì í bọ̀ wọ́n lára ni. Àwọn fúnra wọn wá tọrọ ikú, wọn ní rí kùn. Ṣé Babangida ò kì í tọrọ? Ṣé kì í tọrọ ikú báyìí? Ṣé ó rí kúkú? Ṣé ó rí kúkú?
Ó ga o.
Bọ́lá ń ṣe máa ṣe gbogbo wọn nìyẹn. Eléyìí tọkàn wá ṣe eléyìí tí bàbá ẹ̀ kàn ń ṣe kò dáa. Wọ́n ní àkókò ìjòyè ó sàn dúpẹ́ nu mi ò kálù. Tó bá jẹ́ pé bàbá Tinubu ò lọ́wọ́ nínú ọ̀rọ̀ agbésùmọ̀mí yìí, ó yẹ kó ti ké gbàjarè síta tìtorí kò ya 2027 náà tó tì í lépa kọ́ńtà pa gbogbo èèyàn, kọ́ pa gbogbo wọn tán. Kò sọ̀rọ̀, kò dún péké. Ìyàwó ẹ̀ ò sọ̀rọ̀, ọmọ ẹ̀ ò sọ̀rọ̀. Kí la ṣe fún wọn? Kí la rà nígbà wọn? Ṣé mẹ̀kúnnù ráyé wá ni? Ṣùgbọ́n ká rántí pé Ọlọ́run tó dára bíi eléwé, òun ló dára bíi aláṣọ.
Àbí mọ́tò.
Bẹ́ẹ̀ ni o. Ẹ wo mọ́tò tí Tinubu tó tún lọ tòjọ́ torí Ọlọ́run. Ìyá dẹ̀ǹgẹ̀ yẹn bí pààyàn. Ẹlòmíì gàrí gàrí gàrí, ó ti mu gàrí gàrí, ojú ti fọ́, ó ti ní diabetes. Ẹlòmíì ò tẹ̀lé wá rí gàrí mu nílùú tẹ̀sán lórí fún wọn, tó dẹ̀ jẹ́ pé àwọn iná lẹ́ máa máa kàmpéènì fún, tẹ̀ ẹ sọ pé ẹ sọ kejì ilẹ̀ bẹ́ẹ̀. Mi máa kàn tẹ̀ rí, mi máa rí yín dálẹ̀ bí o. Ọlọ́run, mi rí yín dálẹ̀ bí. Irin tó bá wù yín gan lẹ lè fi wọ́n rọ, torí fún kìnnì wọ́n létí wọn fetí ń gbọ́ràn, wọ́n lójú wọn fojú ń rí iná. Àwọn ará ìlú ni mò ń bá sọ̀rọ̀ o. Tó bá tó ti dìgbà dìbò nísìnyí, ẹ tún wá wò wọ́n, àwọn àjọpọ̀ yamab, ẹ tún wá wò wọ́n, wọ́n á tún lọ sára wọn sínú òrùn. Ọmọ olódòdẹ, ọmọ wa ni ẹjẹ́ ó ṣe, ẹjẹ́ kó ṣe lẹ́lẹ́kejì lẹ́tún máa gbọ́ lẹ́nu wọn. Mi rí ìjọba bá wì, àwọn èèyàn wa ni mo rí bá wí. Tán bá tún ti pé 5 5 5,000 yà lé wọn lọ́wọ́, ìyẹn tó ti tàn ṣòro wọn. Owó tán ti ṣe oògùn sí, tán ti fi kókú lọ, tán ti fi kàrún lọ, tán ti ṣe oògùn iye ríra sí kíyè wọn lè ra, wọn á tó gbà á, wọn á gbà á. Akékékékéké, apariwo pariwo, anyányányán, wọn gbọ́ràn, wọn gbọ́ràn. Eléyìí tá báyìí ti fojú rí náà nìkan ni kó tẹ́ wọn lọ́rùn o. Ẹlòmíì gan tá bá tẹ̀ wọlé ẹ̀ wá gbé gan lélẹ̀ báyìí, nǹkan tá fọwọ́ ara yín fà ní, torí ẹ̀yin lẹ dìbò fún àwọn APC àwọn nì tó. Ọlọ́run gan, Ọlọ́run tẹ̀dá sọ̀rọ̀ Nàìjíríà mọ́ ṣe lọ́lọ́run. Ọlọ́run ó fọwọ́ tàgbodò tó ń wo gbogbo wọn, ó ń wo gbogbo ra Nàìjíríà níran ni, torí tọ́lọ́run bá dá sí wọn, ayé wọn kò túbọ̀ ní polúkúrúmuṣu bí tẹ́lẹ̀. Látòrí àwọn pásítọ̀ gan, àdúrà àwọn ò gbà mọ́, àdúrà àwọn ò gbà. Kóníkálukú kó kán wá bí park out sí, kán wá bí wọ́ sí. Ṣé pásítọ̀ ní sí wọn? Èwo lẹ rí láwọn pásítọ̀ yẹn tán jáde síta tán sọ̀rọ̀ ní bí Boko Haram ṣe ń gbè yẹn? Gbogbo wọn kọ́ ọlọ́pàá kiri, wọ́n kó àmì kiri. Gbogbo ẹni tọ́lọ̀ ò tí lè mú kò tí ì da àtẹ̀yìn àtàmì àtọlọ́pàá yín tẹ̀ ń kó kiri. Ikú àlùmútù, ọlọ́pàá òṣọ́ wẹ́rẹ́ ló máa wọlé tọ̀tọ̀ gbogbo yín wá nìkọ̀ọ̀kan, á wọlé tọ̀ gbogbo wọn lọ ni. Kí ló dé? Kí lára nígbà wọn? Bàbá ilé tó ń dàgbókò àgbóríyẹ́ ní tiẹ̀, kó túbọ̀ múra sígbó ẹ̀. Mò ń gbà á ládùúrà kíkìnnápà kó kidnap family ẹ̀ kan, tàn bá tẹ̀rọ ọmọ wọn gbé, tàn bá ra wọn fúnra wọn gbé, kí terrorist kó gbé family ẹ̀ kan, kán wá mọ̀ bó ṣe rí lára, kí gbogbo wọn kán mọ̀ bó ṣe rí lára. Àtúnbẹ àwọn terrorist lẹ́ẹ̀kan sí. Ọwọ́ wọn gan lẹ ti lè rówó dáadáa gbà. Ọwọ́ wọn kẹ́ máa kidnap ìyàwó wọn. Bẹ́ẹ̀ bá ṣe ń gbé ìyàwó ọba, kẹ́ máa gbé ìyàwó ìjòyè, kẹ́ máa gbé ìyàwó gómìnà, kẹ́ máa gbé ìyàwó president, kẹ́ máa gbọ́mọ wọn, kẹ́ máa gbé family wọn. Gbogbo owó wa tán kó pamọ́, kán kó jáde níbi tán kó sí, kán fi sanwó ransom, káwọn náà kán mọ̀ lára. Ẹ má kàn tẹ rò pé ṣe lẹ́jọ́ ń pínwó yẹn. Ẹ̀yin náà ẹ gbé wọn, kẹ́tẹ̀ kẹ́tẹ̀ fìyà jẹ wọn nínú gbóná, kẹjẹ kọ́tọ̀ yàwó.
Kẹjẹ kan mọ̀ bó ṣe rí lára mẹ̀kúnnù tó ń gbé. Wọ́n sọ òbí kan lára Nàìjíríà lé ní nìsín. Àwọn tó ti pa síbẹ̀, tó ti pa síbẹ̀, tó la kù wọn, tó yọ fún wọn 100 èèyàn. Tó ṣò lára Nàìjíríà náà ni.
Ó lágbára, ó lágbára.
Ẹ́ kí ló dé? Wọ́n ń pa wá, bó ṣe ń febi pa wá bẹ́ẹ̀ náà ń pa wá, wọ́n ń pa wá lójúkorojú, wọ́n ń febi ń pa wá, wọ́n fà ìrówó náà, wọ́n fi ń bá wa jà, gbogbo ẹ̀ náà fi ń bá wa jà. Ẹ́ ẹni bá tún lọ sí hospital, tó bá tún jàjà rówó tó yọ tó lọ sí hospital, wọ́n á tún yọ kídìní ẹ̀. Kí ló dé? Àná báyìí lẹ́nìkan kígbe, ọmọ Èkìtì ni, tó lára àwọn lásìdẹ̀ǹtì, wọ́n gbé lọ sí hospital, wọ́n dẹ̀ yọ kídìní ẹ̀. Ẹ́ kí ló dé?
Láì sọ fún.
Ah ah. Ṣèbí mo sọ fún yín pé wọ́n ti ta kídìní gbogbo ọmọ Nàìjíríà, 74 billion ní ló gbé fún Tinubu pé ká máa yọ kídìní. Ṣèbí mò ń sọ fún yín, ẹ kàn ṣèbí bóyá eré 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 nàdà lè yàn ṣe. Ẹ nǹkan tàwa bíi tá à ń gbọ́, tá à ń rí, ẹ gbọ́, wọn jẹ́ ká gbọ́ nílé.
Àti gbọ́.
Wọn jẹ́ ká gbọ́. Òun la ṣe pariwo, anybody tára ò bá ti dání sí, máa lọ sọ́sibítù mọ́. Ẹ máa lọ sọ́sibítù, ẹ kí ìjà ara yín nílé, ẹ lo oògùn bàbá, ẹ lo oògùn bílẹ̀ wa. Ẹ má lọ sọ́sibítù. Bẹ́ẹ̀ gbẹ́ fọ́rí lọ sọ́sibítù, àwọn ló máa gba abẹ́rẹ́ nǹkan tẹ́ tó máa gbé padà, tá lè fi ráàyè yọ kídìní èyí tá tẹ́tẹ́ fi gbé padà sọ́dọ̀ wọn. Ẹ wò ó, ẹ máa bètò bọ̀jàre kọ̀ ojoojúmọ́ ojoojúmọ́ kí lèèyàn fẹ́ máa ro rò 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 lọ́rọ̀ Nàìjíríà? Ọ̀rọ̀ wọn kan pààyàn lẹ́kún ni, wọ́n pààyàn lẹ́kún. Ó dàbọ̀.
Ẹ ṣe àdúpẹ́ mọ̀, ẹ ṣe gan.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín, kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Yes.
Ẹ ọ̀dà, ẹ ṣàgbàgbára lẹ̀, bàbá oní yes.
Ẹ̀yin lẹ pè mí.
Ẹ ó yé mi, èmi ò fi gbéraga pè yín.
Bàbá.
DJ Babji.
Bàbá.
Ọ̀rọ̀ ni Ìyá Èkìtì sọ yẹn, DJ Babji.
Bàbá.
Mo fẹ́ kẹ́ ẹ fi kankan kún tó rà tí ń dágbére lórí ètò.
Ẹ ṣe rí ọ̀rọ̀ yẹ Èkìtì, ọ̀rọ̀ ni ọ̀rọ̀ mẹ́mẹ́.
Ṣé ẹ mọ̀ pé Ìyá Èkìtì tí wọ́n bá jẹ́ kan nú àwọn tí Lóore ọ̀fẹ́ láti jẹ́ olóṣèlú Nàìjíríà, Nàìjíríà ò bá dáa. Ẹ rí i pé bọ́rọ̀ ṣe máa ń dùn wọ́n.
Tí wọ́n Tí wọ́n máa ju ti Natasha lọ o.
Ẹ rí i pé bọ́rọ̀ ṣe ń dùn wọ́n.
Wọ́n kì í ti máa yọ owó ẹ̀ṣẹ̀ sí everybody nínú.
Ẹ torí wọ́n fẹ́ kí ìlú ó dáa. Ẹ rí i pé bọ́rọ̀ ṣe ń dùn wọ́n tó ni wọ́n ṣe máa ń Ni wọ́n ṣe máa ń sọ̀rọ̀.
Ìyẹ́kì ti máa yọ ẹ̀ṣẹ̀ tí speaker ni o. Bẹ́ẹ̀ ni.
So ní kúkúrú èdè.
Gbogbo ọ̀rọ̀ tó sọ pátápátá la gbọ́, tó dẹ̀ jẹ́ wípé
Ìtara bíamọ.
Ìtara abiyamọ.
Ó wà ní ọ̀rọ̀ tó sọ yẹn.
Òun ló wà nínú gbogbo ohun tí wọ́n sọ. A kò rọ àwọn ìjọba wa wípé kó jọ nítorí tọ́lọ́, gbogbo ohun tí wọ́n gbé dání tó believe nípa àwọn ń ṣe yìí, gbogbo yẹn kọ́ ló má tà ń sìn, kọ́ gbẹ́kún àwọn ọmọ Nàìjíríà. Gbogbo troop tẹ́lẹ̀ fẹ́ kó lọ bì kan.
Wọ́n tiẹ̀ ti kó lọ, wọ́n tiẹ̀ ti ready.
Wọ́n ti gbogbo troop yẹn, so gbogbo troop yẹn wà Nàìjíríà, ẹ̀ẹ́dẹ̀ lè fèsì bandit débi wípé wọ́n fi ń pa odidi major general.
Pé ṣé pé aláǹtọ́ mọ̀ jàjà.
Tọ́jà tó mọ̀ jájà tó lè lọ. Kí ni tó ṣẹlẹ̀ ní Benin? Ṣé ogun lọ́jà ni wọ́n ò jagun?
Wọn ò dẹ̀ jíyàn gbé lọ́wọ́.
Wọn ò dẹ̀ jíyàn gbé. Ọdọ́ tí wá díẹ̀díẹ̀ ó máa dogun o, torí bó pẹ́ bóyá ń sìn ẹ rí àwọn ọmọ, ẹ rí àwọn tó jẹ́ wípé àwọn youth fúnra wọn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní kó bọn kó gbogbo ẹ̀ jáde. Wọ́n kò máa pa, wọ́n á máa pa àwọn anybody tó bá ti lè ṣe mistake tó lọ sọ Haúsá àbí tó jẹ́ Fúlàní, wọ́n á máa pa wọ́n lọ. Sódìgbà tí gbogbo ilé bá wá di ogun nínú ìlú kẹ́ tó mọ̀ wípé ẹ máa wá nǹkan ṣe sí. Ta ló ń pe Ghana? Ta ló ń pe Togo? Ta ló ń pe Benin? Ta ló ń pe Cote d'Ivoire pé ẹ̀yin people yìí, ẹ fún mi láwọn troop yìí ká lọ fi face àwọn people yìí, wọ́n ń dààmú mi jù? Àmọ́ ẹ̀yin ń fọwọ́ pa wọ́n lórí ni, ẹ ń fọwọ́ pa wọ́n lórí ni. Ẹ wá lẹ fẹ́ kó troop tiyín, ẹ fẹ́ kó wọn lọ sí Benin. Kí ló ń ṣẹlẹ̀ ń Benin? Sọ́sọ́ fún yín pé ogun ń jà ń bẹ̀ ni? Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ ń Benin. Ẹ wọ́n nídìí troop yín, wọ́n nídìí troop yín. Kí lẹ fẹ́ lọ kọ́? Kí ni kọ́ lọ ṣe ń bẹ̀? As what? Peacekeeping? Sọ́sọ́ fún yín pọ́n jagun ni? Ṣógun wà ń bẹ̀ ni? Ẹ má jẹ́ ká máa ṣe àwọn nǹkan tó jẹ́ wípé kìíní ẹ̀yin ẹ wà ní hòhò, ẹ sì ń wẹ́ni tó yẹ kó da ẹ̀yin tó yẹ kẹ́ daṣọ bora yín, ẹ wá fẹ́ lọ daṣọ bo ẹni tó naṣọ lọ́rùn already.
Ọ̀rọ̀ yẹn tough.
Sọ́sọ́ fún ipá gbára àwọn sójà tó wà ní Benin òkà tó wà ńlẹ̀ ni. Kí lẹ̀ ń pè wọ́n fún? Ok, tẹ́ bá tiẹ̀ fẹ́ pé kínní, kò yẹ kó jẹ́ pé Nigerian troop lẹ máa pè. Ó yẹ kẹ́ ránṣẹ́ sí Ghana ní gẹ́gẹ́ bíi pé bóyá president ECOWAS àbí ẹ̀yin ló lórí ECOWAS. Ẹ ránṣẹ́ sí àwọn Ghana kínní. Wọ́n àwọn ṣe parí training ni mi. Àwọn Ghana gan fọ́nì mi gbọ́ pé ogun ṣẹlẹ̀ ní Ghana rí, but wọ́n lọ, wọ́n ṣe training fún wọn of recent. Ó yẹ kẹ́kọ̀ọ́ lẹ́tà sí wọn nípa ẹ̀ máa need troop láti Ghana kó lọ sí Benin, kó lọ ṣe peacekeeping yẹn. Àwọn ti Nàìjíríà tó jẹ́ wípé wọ́n sì ń kojú bandit li tí wọ́n ò tí rí, tí wọ́n ò tí rí bí sọ yẹn sí lẹ́wà lẹ́fẹ́ kó lọ. Does that make sense? I dey believe nípa fi afagbalagbà jẹ president tọpọlọ wọn pé ta believe wípé ẹ̀yìn tágbàlagbà bá rí lórí ìjókòó, bọ́mọdé gungi ìrókò kò lè rí. Bàbá wa gan ti ń rí kọjá, àwa gan ti ń rí kọjá, a ti ń rí kọjá nǹkan tẹ̀yìn ń rí. Bẹ́ẹ̀ ṣe withdraw àwọn troop ń sìn tẹ́ni kọ́ lọ sí Benin, ṣẹ́ṣọ́ nǹkan àwọn tó kù lé ságbára wọn káwọn bandits ṣó dìgbà tó bá ń kọlẹ̀kùn kálukú tó ń kó wọn jáde kẹ́ tó mọ̀? So màá rò wọ́n, máa bẹ̀ wọ́n pé kọ́ jọ nítorí tọ́lọ́hún, kọ́ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Gbogbo ohun tí wọ́n gbé dání sìn, gbogbo yẹn kò matter rárá. À ń bẹ̀ wọ́n pé kọ́ gbọ́ ọ̀rọ̀, kọ́ gbọ́rọ̀ sí wa lẹ́nu.
Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ká tó mọ̀ lọlé, bí ìgbà táwọn àfa bá ní ẹjọ́ wa ti ṣe kí ẹ bá wa fi, ẹ bá wa kí nǹkan kan, ẹ bá wa kéde lórí kásá ní àdúrà.
Bisimilayi rahman rahim.
Ẹ má mọ̀ jẹjẹ ẹ má mọ̀ bẹ̀rẹ̀ tẹ̀ ní ilé kàtàn lọ́wọ́ àlìkà sáà nìkan lọ́mọ òtọ́ ẹ tẹ́ gbọ́kànlé yìí.
ẹ Ẹ káwọn ka lílá fi ni.
Kẹ́yìn káwọn àlìkà sára.
Àdúrà náà la máa gbà fún orílẹ̀-èdè Nàìjíríà.
Ọ̀rọ̀ àdúrà ti ṣe kìíní.
Tí ìyá Èkìtì bá sọ pé Ọlọ́run ti gbàgbé Nàìjíríà, Ọlọ́run ò gbàgbé wa o. Ọlọ́run kí tó ṣẹlẹ̀ Nàìjíríà, tó bá ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè mi, ogun ti bẹ́lẹ̀ lórílẹ̀-èdè mi. Ọlọ́run ò gbàgbé wa lórílẹ̀-èdè Nàìjíríà. Àdèmọ́kẹ́ gbogbo ogun bandit, ogun ajínigbé yóò dìtàn gbà tó bá yá.
Àfikún yà á di tán o.
Yóò dìtàn gbà tó bá yá.
Ó ti súyàn.
Tó ẹ̀jẹ̀ adágbére, ká máa lọlé, ká lọ́ máa gbáradì fún abala kejì lórí ètò. Ẹ̀yin aráalé, à ń bọ̀ lábala kejì o. Ibi tí ọ̀rọ̀ DNA tó tún padà ń lọ, òun là ń gbé bọ̀ lábala kejì lórí ètò yìí. A sì ní pẹ́ tá a fi máa padà. Tó ẹ dágbére, ká máa lọlé.
Ibi la máa gbà lọlé. Adúpẹ́ lọ́wọ́ gbogbo àti àjọbẹ̀rẹ̀ tó àtàǹgbọ̀ wa lórí rédíò, àtẹ̀yìn tẹ̀ ń wá lórí Facebook, tàwọn tẹ̀ ń padà wá lórí YouTube, akínyìn pé ṣé o kó ìgbà tá a tún máa padà dé, akínyìn pé ire o, ire kàbìtì.
Eré kàbìtì. Tó díje bàbí.
Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n bá wa dá sétò pátápátá. Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tájọ bẹ̀rẹ̀ ètò tó yẹ pé àjọ parí ẹ̀ náà ni. Adúpẹ́ lọ́wọ́ yín. Ẹ Balógun Abájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babjé for now.
J Babjé, èmi ni mọ́sìnì yìí.
Ó dàbọ̀.
Adúpẹ́, adúpẹ́.
Àtúntò àrèrè gbogbo olóríire ní diaspora. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí torí pé yóò ṣe yín láǹfààní. Lẹ́yìn làálàá kòókòó jọjọ ẹ̀dá. Ẹ jẹ́ rántí pé lélàbọ̀ sinmi oko. Látàrí ìlà ìlò àìsífọ̀kànbalẹ̀ lórí ètò ààbò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìdí nìyẹn tọ́pọ̀lọpọ̀ èèyàn ṣe ń wá sórílẹ̀-èdè Ghana láti wá ralẹ̀ tàbí ralé láti forí pamọ́ sí àtàwọn àtẹ́bí wọn. Tẹ́yìn náà bá fẹ́ ralẹ̀ tàbí ralé sórílẹ̀-èdè Ghana, àgàgà nílùú Accra gangan, ilé-iṣẹ́ QH Properties ló ṣe é fọkàn tán. QH Properties lábẹ́ aláṣẹ Alhaji Quadri Hamzat, wọ́n gbá mi tàbí lù mí ní jìbìtì ò sí lọ́rọ̀ tiwọn o. Ìwọ náà wá kàn sí iléeṣẹ́ QH Properties lónìí kó donílé lórílẹ̀‐èdè Ghana. QH Properties wà ní nọ́mbà C533/14 Tẹ̀tẹ̀ Òwúsù Street, Accra ní Ghana, tàbí kẹ́ pè àwọn telephone numbers wọ̀nyí: +233 554 151 659 tàbí +233 578 482 980. Ẹ bá wa dòwò pọ̀ níléeṣẹ́ QH Properties kẹ́ ẹ donílé lórí lórílẹ̀‐èdè Ghana.